Dúpẹ́ mọ̀ pé mo ti pè yín lórí fóònù tẹ́lẹ̀. Ẹ̀yin ni mo wá rí o torí owó school fees mi. Ọ̀làdé ní deadline, bọ̀dá mi, báwo mo ṣe fẹ́ rówó? Ẹjọ́ torí Ọlọ́run, ṣàánú mi. Ẹ̀ẹ́dẹ̀ máa bẹ̀rẹ̀ exam next week. Ìyẹn ni mo ṣe ní kí wá rí yín. Ẹjọ́ torí Ọlọ́run, ojú òní tì í.
Mo ti mọ̀ kó máa wà ó yẹ ẹsẹ̀ ọmọ tó máa ṣẹlẹ̀. Sórí owó school tí mo sọ fún ẹ kó wá gbà lónìí kò ní lè bọ́ sí mọ́. Ó ní ìdí wá bí wípé kí ni ìdí ni? Ó yẹ ẹsẹ̀, ìdí ni pé owó tí mo expect kó máa wọlé fún mi kó tó di kó di òní, ó yẹ ẹsẹ̀, kò wọlé mọ́. Èèyàn kan ló fẹ́ wá ra mọ́tò lọ́wọ́ mi, ó dẹ̀ ti dá next week. Ó ti yí ẹ báyìí sí. So fún ìdí èyí, jọ̀wọ́ ní sùúrù fún mi di next week. Ó ti gbọ́? Mi ìmọ̀ bí o lè béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe láàrin ara yín. Jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi di next week, máa send ìwé sí account ẹ̀. Ó ti yí ẹ sí, wọ́n lè ní láti ní sùúrù.
Bọ̀dá mi, next week gangan la máa bẹ̀rẹ̀ exam. Báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí?
Àbúrò.
Nǹkan tí màá ṣe ní pé màá lọ bá àwọn ọ̀rẹ́ mi bóyá kó yá mi lówó yẹn. Bọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ send owó yẹn sí account mi ní next week torí mo ò ní lè wá, a máa bẹ̀rẹ̀ exam. Sínú account mi, a ti fẹ́ máa lọ sà. Bọ̀dá mi, owó mọ́tò.
Àbúrò, ò lè bínú jọ torí ọlọ́dẹ má bèbè ọ̀rẹ́ ọ̀rẹ́, má bínú pé jẹ́ for the first time ó wá sí ṣọ́ọ̀bù mi iṣẹ́ lálejò tí yẹ sí.
Èmi gan ti rí pé ilẹ̀ dá. Wọ́n tẹ̀tẹ̀ ẹ̀rọ mọ́tò fún mi, ilẹ̀ dá lóòótọ́.
Bẹ́ẹ̀ tẹ̀ fún mi lówó mọ́tò. So ẹ tẹ́kẹ̀ ara yín. Ẹ pẹ̀lẹ́. Bàbá di bàbá, bàbá àgbà. Bọ̀dá bọ̀dá.
Wo máa bọ̀dá mi o, sítọ́pì bọ̀dá tó ń bọ̀dá mi ẹ̀. Wọn ò mọ̀ pé wọ́n ń ṣẹ̀mí gan. Now wọ́n ti fojú commonize mi pé mi ò lè make ni àbí ẹbí wọ́n ti ń wò ó pé èmi ò ṣòníyàn lè máa bẹ́ẹ̀ rival àbí lè máa bẹ́ẹ̀ rapping ẹbí. Now mi ò bínú sí yẹn, ṣùgbọ́n mo fẹ́ kó ro kíní ọ̀kan pé ó wù mí ni mo ṣe sọ bọ́lọ̀ pé kó jẹ́ kí jẹ́ kó wáyé. Ọ̀rọ̀ pé mi ò lè ṣe é débi pé ọ̀lẹ́ la yẹ ẹ́ lìgbẹ́ dànù síbi kan. Now nítorí pé o ti lówó lọ́wọ́ sẹ́yìn wá àbánà tèmi, wò lè mú fóòmù lásán ká fi pè mí pé ẹ̀ ló ibi iṣẹ́ ìgbé wà kó tẹ̀ wo life mi pé bóyá mo yìí ń wà òkè.
Ẹ bọ̀ bọ̀dá, kò rí bẹ́ẹ̀ ṣe rò rárá. Ó yẹ yín sí. Ìdí tí òfin rí bẹ́ẹ̀ ṣe rò ni pé mo gbọ́, ó ti yẹ yín sí, ṣùgbọ́n mo gbìyànjú àti wá yín bọ̀, mi ò get ibi tí mo lè locate yín sí. Ó ti yẹ yín sí. So ìdí nìyẹn. Mo dẹ̀ gbọ́ pọ́nlẹ̀ tí kú òǹbí tẹ́ wà, mo ní kí n béèrè pé kí ló ṣẹlẹ̀.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀ sọ kankan. Sórí tí mo fẹ́ tí kọ́kọ́ máa sọ fún ẹ ni pé iṣẹ́ tèmi ń ṣe, èmi ti stop ẹ. Iṣẹ́ tí mo ṣe, oṣù tí mo ń ṣe, mo stop ẹ. Reason dẹ̀rẹ́ wí. Now ìwọ kẹ́ ẹ mọ̀ pé fàájì ni wa, bí n bá gbowó oṣù, màá sẹ́ǹtùrù ìyàwó mi lílé, màá sẹ́ǹtùrù ọmọ mi, èmi fàmfà mi á sẹ́ǹtùrù ara mi ṣọgbọ́ kó tó di pé mo sẹ́ǹtùrù àwọn ìwàlítà. Now owó yẹn ò tó mi ná. Ìdí ẹni bá decided, mo decided láti mú iṣẹ́ mi ṣe. Tó bá fẹ́ kí sẹ́ǹtù kí gbogbo pé àsẹ́ǹtùrù, mo máa gbé mọ́tò ọkọ̀ fún mi nínú àwọn mọ́tò tó tò síbí. Mo fẹ́ máa wa mọ́tò láti Ṣàngó lọ sí Ìdíròkò, Ìdíròkò lọ sí Owódé, Owódé lọ sí Lagos State lọ́hùn. Ní tí mo fẹ́ máa ṣe nìyẹn.
Bọ̀dá, ṣé ẹ ti mọ̀ nípa transport tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ẹ fẹ́ mọ́tò, ẹ fẹ́ máa fi ṣe transport. Kí ni ká ti sọ̀rọ̀ àwọn ọmọ agbèrò níbi lọ́hùn? Ẹ lè face wàhálà yẹn, wàhálà wọn pọ̀.
Stop Stop ẹ̀ tí ó ń wò mí tó ń wò yìí, mo mọ gbogbo olùwàlẹ̀ heart ẹ. Mo mọ̀ pé ó hide ní kíní ẹ̀kan sí heart pẹ̀lú tó bèrè lọ́mì ẹ̀. Now tí ó rẹ̀ mi tó ń wò mí gangan náà ń pè ní transporter. I am transporter. Sórí wọ́n máa kéré lẹ̀.
Mo mọ̀.
Now wọ́n máa ọmọ ìyá jẹ́.
Mo mọ̀.
Ọmọ tọ́pẹ̀ láṣẹ.
Mo mọ̀.
La asking lọ́wọ́ tiwọn pé ta ló train àwọn ilé mọ́tò wíwà. Èmi tí mo build wọn ni, èmi ló build wọn, èmi ló train wọn. Sórí wọn bà dàtú wọn bà dàtú, èmi wọn kó tí n bá bọ́ sínú mọ́tò kí n lọ yàá, kí n dà lọ yàá, kí n dà lọ yàá. Ẹ lè kó so tí n bá ó dáa, mo tún líkì ní ọkàn tí n bá close in eyes mi, màá wa mọ́tò láti bí sí Ṣàngó, màá díjú wẹ̀. Ṣé bí straight ni kò ní ìdí pé kíyàn yà, màá kàn máa lọ ṣáá ni. Ó mọ̀ pé mo ti wa mọ́tò, mo ti wa ẹ, brain mi pọ̀ jù nípa driving. Ìtọ́jú ẹ̀ náà ṣe fún mi ní perfect driver international body driving. Èmi ló ní lẹ́yìn tí gba yẹn kò tẹ̀ tẹ́lẹ̀ tí ó tọ́ gbárù òye yẹn lílo Nàìjíríà yìí. Sọgbọ́ sórí ní tí máa sọ fún ẹni pé oṣù 6, 6 week, oṣù 6, sọgbọ́, oṣù 6, 6 week, òun ni máa fi dá owó mọ́tò yẹn padà fún ẹ.
Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ó ti yẹ yín sí. Ẹ máa ní sùúrù bí mo ṣe sọ tẹ́lẹ̀. Ẹ ti gbọ́n síṣẹ́ gbogbo àwọn mọ́tò tẹ́ ń wò tó wà bí, kò sí mọ́tò kankan tí mo lè gbé fún yín lẹ́sìn for now. Ó ti yẹ sí, àbíkẹ́ ní sùúrù di next week, ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó ti yẹ yín sí, kò sí wàhálà.
Ìjẹ́ ìjẹ́ ló wà ní sórí lèlé tẹ̀mí wá bí màá náwó sí mọ́tò lè wù mí fún ẹ nínú àwọn mọ́tò lè wà níbí ṣọgbọ́.
Yóò kí ní ọkàn tí ò yẹ ni pé kọ́kọ́ fọpọ̀ àrẹ pé kò sẹ́ni tó lè stop tèmi lọ́nà pé n fẹ́ wa mọ́tò. Tí n bá síta àti mọ́tò wẹ̀ rim, tí n bá wà rọ́ọ̀mù, tí n bá wà lọ, tí n bá wà lọ wẹ̀yìn bẹ́ẹ̀ kàn bá sítọ́ bó bá máa sítọ́ mi, máa clear ẹ̀ ni. Èmi ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Police station dé lè dá mi dúró lọ́nà, customer àbí kọ́ nǹkan kan lè dá mi dúró lọ́nà torí pé mi ò bá wọn ṣe rárá, àwòrán lé mi wá.
Ọlọ́run á gbà. Àmín. Fẹ́ sọ ni pé a máa gbìyànjú àti wá mọ́tò.
Jẹ́ n wá lànà ọwọ́ sí.
Tá a bá ti wá tán, tá a bá ti rí ẹyin náà, ìṣẹ́gun agbẹjẹmọ́wọ́ ti yẹ yín sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa rí owó mọ́tò yẹn san tí owó olówó máa fi jáde ní kẹ́ ẹ jẹ́ ká san.
Mi ò no turning ní màmá kó màá rówó mọ́tò san. Ìwọ fọkàn balẹ̀, no turning. Mi ò ní dúró sí bus stop àti turning. Ṣọgbọ́n n bá ti ń débì kan mò ń lọ ni, bá débì kan mò ń lọ ni. Oṣù 6 péré máa sọ mọ́tò yẹn padà.
Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ nígbà ẹ jẹ́
Já aláwo mọ́tò lè wéwu mi níbẹ̀.
Hello? A ti ń bọ̀, just give me 10 minutes, 30 minutes, a máa dọ́dọ̀ ẹ̀ sí. Ẹ àti mi bike àti ọ̀dọ̀ no wàhálà ẹ́. Ọ̀rẹ́ àti bọ̀, ó ṣe. A ti ń bọ̀, máa wọ ẹ àti bọ̀, máa wọ̀.
Hello, sisters. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú? Ṣé mo lè drop yín síwájú?
No, àwa òkè, ẹ má wọ̀ ẹ ṣe.
Àwọn yìí báwo lẹ ṣe máa expect ká fọwọ́ lọ́wọ́ tó just like that?
Hello, ẹ dúró, dúró. Tọ́lọ́run bá fẹ́ ṣoore fẹ́dàá, kò kí ń sọ̀kalẹ̀ látòkè, ó máa rán yàn sí wọn. Mo rí pé ẹ deserve ẹ, mo ṣe ní kí ẹ help yín. Tábà máa kì í kọ́ mọ́. That's good.
Ẹ sà, ẹ wo, Ọlọ́run ọba ló yọ wá nínú ilé o.
Kí ló dé tí mo ti wà ń bí báyìí? O mọ minutes mo ti wà ń bí tó kọ tó ṣí gate fún mi.
Ẹ sà, ẹ má bínú, ẹ má ti jẹ́ kí n open dog fún yín. Ẹ sà, ilé ti fẹ́ bomb.
Bomb?
Ha! Madam fẹ́ bomb pátápátá.
Kí ló dé?
Ṣé rí, mo kàn déédéé wà lẹ́rú géètì, mo kàn déédéé gbọ́ white. Wọ́n á ní white kẹ̀, n bá sáré dìde kására bá wọn lé inú sitting room tán wà. Níbà wọn ọ̀dà múnà bá àmì lọ, àmì rì bọ̀bọ̀, kẹ́mi lọ wẹ̀, kẹ́mi lọ, kẹ́mi bọ̀, kẹ́mi lọ, kẹ́mi bọ̀. Mo wá ní ẹ̀sìmà, mo ní ṣé kò sí nǹkan kan tó ń happen ni o? Madam wá sọ fún mi pé n tó happen ní pọ̀ jù. Ṣẹ́rí kọ́ mi sọ̀rọ̀ náà sweating, wọ́n sweat, wọ́n sweat lára, kẹ́mi sweat ni. Ìgbà tí mo wá fẹ́ mọ̀ dín nǹkan tó kọ̀ sí sweating wọ̀nyí ni pé fóòmù yìí ló kọ̀ sí problem. Wọ́n ní láti jẹ́ ìta ti kò nínú ilé ẹ̀ẹ́dẹ̀ wọlé àwọn ọ̀dọ́mọbí tẹ́ lọ. N tó fẹ́ kọ̀ mù tí madam fẹ́ bọ̀ nù yẹn, n tó wá bí wọn nínú gangan ni pé fóòmù yìí gan ló sọ̀sọ́kúsọ síta. Wọ́n bá pe fóòmù yìí wẹ̀yìn, hello, fóòmù yẹn á ṣe network is busy. Ah, madam á ṣe yẹ ṣáì. Wọ́n á tọ́ pé lẹ́ẹ̀kejì, wọ́n bá tọ́ gbèsè tí wẹ̀yìn, á tọ́ sọ pé not available. Ah, madam á tọ́ ṣe. Ìgbà tí wọ́n wọ́kọ̀ tèmi ṣe yẹn, ẹ̀rù Ọlọ́run wá ń bà mí pé àwọn Ọlọ́run má jẹ́ kára burú o, àbí ibi tó ọ̀gá lọ́tọ̀ dágbére fún mi, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tó wá kọ̀ sí gbogbo white ni pé madam wá pe fóòmù yìí, wọ́n ṣe gbèsè tí àlọ́ fóòmù yìí sọ pé is switch off, switch off. Madam kò ṣe white white. Tí mo wojú àwọn yìí, mo rí pé ọwọ́ tó nà wẹ́ tí wọ́n bá fi gbá mi lé ìwé yìí mi á tún kán yán ga ni. Èmi wàá mọ bí tẹ́ ìka yín lọ, tẹ́ wàá dágbére, tẹ́ wàá jẹ́ kí madam pe white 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 lórí fóòmù. Ìmọ̀ tó ṣẹlẹ̀ ọ̀gá o. Ìyẹn ní kí n sọ fún yín pé torí pé bàbá la wọlé kẹ́ ẹ lè mọ ní tó wà lílẹ̀ ni o, ṣe ní kí n sọ fún yín kẹ́ ẹ tó wọlé o.
Will you keep quiet? So gbogbo nǹkan tó fẹ́ sọ nìyẹn tó kó mi láyà sókè. Ẹ ilé kan bomb o, ẹ ilé kan explode. Ah, mo ṣe rí i pé o ò gbádùn rárá. My friend, will you go and open the gate for me?
Wọ́n ṣe white.
Lọ sí gate fún mi, my friend.
Yes sir, white tó ṣe ló jẹ́.
Nonsense.
Mo ti gbọ́ sir.
Máa sọ fún madam very soon, gbogbo ṣọ̀ṣọ̀ṣọ̀ tó ń bá yín ṣe yẹn, kó reduce ẹ̀. Gbogbo nǹkan tó máa ń cause náà ni nonsense. Wọlé mọ́tò wọlé fún mi.
Ó ti fọ́ ní.
Mi ò tẹ́ wàá mọ problem ẹ̀. Ṣe kí ló ní sí àwọn òṣèlú máa láìpẹ́ ọ.
Rónkẹ́, sí baby. Ronke. Hey, you. Kújọ́ mẹ́ta.
Ah, ọ̀rẹ́ mi, you've grown big. Eh?
Oh, wọ́n máa wo mi, wọ́n náà ti really change. Àwọn ọmọ mi sì ń kọ́.
Wọ́n ló wà, báwo ni everything?
Èmi náà wọ́n sọ pé màá rí ẹ̀, máa jí ẹ̀ máa. Kí ló ṣe ń bà?
Èmi àtọkọ mi àtọ̀rẹ́ ọkọ mi la jọ wá sí ìfì.
Ta làwọn náà méjì? Ẹ ra sà.
Good to meet you.
Yeah, nice to meet you too. Yeah, my pleasure.
Ẹ̀mí ìrètí bèbí tí wọ́n sọ fún yín gbà yẹn.
Very happy to meet you.
Yeah, nice to meet you, sir. Mo wá ní tèmi nígbà yìí lè wà very urgent. Tẹ̀lé mi dé ní mọ́tò tó sáré fún ẹ káàdì. Ẹ má bínú sir. Mama expect call ẹ. Yeah, o gbọ́dọ̀ máa pẹ́ kí ẹ máa pẹ́ ẹ. Ó dà wò sir. Yeah, ó dà wò sir.
Ó rí pé omi lè yàn. Tó bá yẹ pé ẹ ti jọ ṣẹra yín tẹ́lẹ̀ ni, bí ẹ tún ṣe fẹ́ pàdé nìyẹn náà.
Lórí mo gbàgbọ́ pé omi lè yan o. Tí baby tó bá rí ìgbà tí mò ń sọ yìí, kiri náà ojú kékeré báyìí lọ. Such a nice girl nígbà yẹn báyìí, ó nice mi gan tó yẹ pé ah, mi ò lè gbàgbé ẹ̀ láéláé.
Kúnlé, mo like baby yẹn. Ah.
Oníbàárà yín bó lè bọ̀ Òkùṣọ́lá. Kí ló dé? Ẹ ṣàníyàwó ńlé.
Ìyẹn ń kọ́ mi ò láyé ṣe pàdé mi nìyẹn, kí ló bá lè ṣe báyìí kan wá pa.
Ẹ wo, èmi ò fẹ́ kẹ́ máa bá mi kọ́ Kúnlé mi ní kọ̀kúkọ̀.
O trust me ni ẹ o. Ẹ dẹ̀ mo 5 and 6 lè máa tiẹ̀ o.
Ó torí pé ẹ ti jọ ń rìn ọ̀rẹ́ ni yín o, mi ìfẹ́ kọ́ kọ́ ẹ kọ̀ọ̀kọ́ torí mi ò like rival.
Baby, you too jealous.
Ṣé àmọ́ 5 and 6 lè máa tiẹ̀ Ah, mi ò like ẹ o.
Ẹ kò sí problem, mo ti gbọ́.
Ọmọ tó wà pọ̀ sí bó fún ẹ káàdì ẹ lẹ́kàn.
Ẹ má worry, tí n bá ti wá lọ, bó bá ṣe jẹ́ màá sọ fún yín.
Ok, no problem. Tí mi jẹ́ máa dùn ó yẹ, I love her.
Ah ah, ó ti grow big
Àbúrò ni ó ti rọ̀bọ̀ gan o.
Ah, and èdè ìbò dẹ̀ ṣe fine síbẹ̀.
Lọ sí gate mi ò rí bá fẹ́ jáde.
Ẹ sà, ẹ sọ fún mi lè rí pé ẹ fẹ́ jáde tẹ̀tẹ́lẹ̀. Nǹkan tó dẹ̀ yà mí lẹ́rù ni pé ẹ kì í ṣe báyìí tẹ̀tẹ́lẹ̀. Ẹ ti fóònù mi tẹ́lẹ̀ pé ẹ fẹ́ jáde ní 5 minutes time, ṣùgbọ́n mo wá ń wò wípé ẹ sọ nǹkan kan fún mi. Ẹ dẹ̀ pè mí straight pé kí n lọ sí gate. Ẹ dẹ̀ ti wọ́ mi tẹ̀tẹ́lẹ̀ pé tẹ́ ẹ bá fún mi ní ọ́dàlì pé kí n ṣí gate fún èèyàn kí n wọlé, àbí kí n ṣí gate fún èèyàn kí n jáde, mo gbọ́dọ̀ lock gate yìí ni.
Mi ò dẹ̀ fẹ́ terminate appointment mi pẹ̀lú yìí. Òun ló jẹ́ kí n sọ fún yín pé ó yẹ kẹ́ kọ́kọ́ informant mi ná kẹ́ ẹ tó ní ẹ má jáde síta.
Kasali, ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa sú mi nínú ilé. So nígbà wo ló di pé kí n máa gba permission lọ́wọ́ ẹ̀ tàbí kí n máa fún ẹ ní notice kí n tó lè jáde nínú ilé mi? Come on, lọ sí gate fún mi ó jàre. Ah, okay, that reminds me. Wá.
Ẹ má bínú sáà.
All right.
Tọrọ mi yẹn bá provoke yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Tí n bá ti jáde ńsìn, tó bá ti ti gate yẹn, mú lára àwọn plywood tá a kó jọ síbẹ̀ yẹn, kó kọ "cook wanted", paste ẹ̀ sára gate yẹn fún mi kí n tó dé.
Ẹ sà, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má bínú. Ẹ fẹ́ gba kúfù sílé. Ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wò ẹ mọ̀ mi lò ní ìyànga. Bẹ́ẹ̀ bá mọ̀ mi lò gan, kúfù lèmi tẹ̀ ń wò yìí. Ṣẹ́rí ní ìlú Faransé gan, èmi tó ń lò ní kúfù rèmi. Qu'est-ce qu'il lè fẹ́ fi? Qu'est-ce qu'il lè fẹ́ fi? La professeur lè kí bọ́bọ́ hẹ́lì bọ̀gláàrì. Gbogbo oúnjẹ táwọn professor Faransé ń jẹ, èmi tí mo ń kúfù ẹ̀rí mi. Mo gùdù ní kúfìn pípọ̀ jù. Ṣẹ́rí ibi tó ti sọ̀rẹ́ńdà fún mi ní gbogbo ìlú Faransé pápátá, ẹ̀wà àdàlú alágbàdo. Ha ha, bẹ́ẹ̀ bá dé Faransé sẹ̀, èyí yọ kíkọ̀ ju èyí ojú èyí pa gbà èyí yọ. Mo gùdù lórí kúfìn. Sáré bẹ́ẹ̀ gbọ́ didi màálù fún mi, màá kúfìn màálù àti gígùn àti biscuit bone àti bone àti bone tiẹ̀, màá sì àárọ̀ pàpàtà ni. Mo gùdù gan.
Kasali.
Kọ́ wọn ní bílálà náà fi sè.
Sórí ẹ̀wà àdàlú ẹ̀ tó ń ṣe yẹn, o sì máa padà sí Faransé tó ti wá, tó máa máa lọ sí fún wọn bẹ́ẹ̀. Mo ní kó wá cook sínú ilé fún mi, kó máa ṣe oúnjẹ fún mi. So o fi pé tó bá fi géètì yẹn sílẹ̀ wá ṣe oúnjẹ fún mi ń bì báyìí, kó o lè ṣí géètì mi sílẹ̀ káwọn ò lè wọlé, àbí? Go and open the gate for me.
Sorry.
Nonsense. Kó ṣe simple assignment ni mo fún tó dúró síbi báyìí tó ń sọ̀rọ̀ às.
Ladies and gentlemen, ẹ má worry láìpẹ́ ṣe. Hey, Richie, kí ló ń ṣe ẹ́ now? How many hours ló máa lò kó tó débí? No, that's too bad of you. No, listen, as early as possible ti jáde for the day, right? Mo dẹ̀ wo time so ẹ wo tí ó yẹ kí yẹn ti wà over now. Okay. Àwọn sexy ti ń béèrè ẹ. Okay now, okay now, okay.
Baby, ta ló ń bá sọ̀rọ̀?
Ẹ ọ̀rẹ́ mi Richie tí mo bá yín sọ̀rọ̀ yẹn ni mo ní pẹ́ débi sí. Ìjọ máa bí mi ṣe gbọ́, ẹ fọkàn yín balẹ̀, kò sí problem, right?
Ṣe ṣáà ṣọ́ pé mi ò ní jẹ́jú ọ̀rẹ́ mi. O tún trust baby wa mọ́ ṣá.
Hey, Olùsí, Richie, àti Richie. Wà á ó wà ń bẹ̀ jù. Báwo ni?
Ọmọ pẹ́ díẹ̀, wetin dey do you now?
Traffic ni.
Jókòó, jókòó, àwọn
Fàájì fàájì ń ṣàn bí báyìí.
Kò tí ì ṣùkú ní a ṣe.
Olú di Americano.
Richie.
Olú di Americano.
Ẹrú kú lórí pápá.
Nígbà tí Nígbà tó sọ fún mi pé àwọn angels ló wà ní ìbàdàn, eré ni mo rò pé wọ́n.
Wàá ṣe eré. Ìwọ náà mọ ẹbí mi ò kí ń mẹ́ṣà. Ó yẹ kó yé ẹ. Now let me do the introduction now, right? Ricardo. Sorry, angel tó ń wò yìí, sexy tèmi, tèmi.
Èmi?
Bẹ́ẹ̀. Oh, sorry. Fún mi, right?
Fúnmiláyọ̀.
Láyọ̀ and sexy Busayo.
Yes, Richard.
Hello.
Báwo ni? Ó ga ọ, ó wà pa ọ.
Anyway.
Ladies, inú mi dùn láti sọ pé kẹ́ meet my very close friend before I left Nigeria, five and six la méjì, right? And Richie Ricardo Richard.
Yes, Richard. Wo Bólú, nǹkan kan ló sọ sí mi lọ́kàn. Torí pé láti ọdún tí èmi àti ẹ ti mọ́ra, kìíní ẹ kàn dé ń continue year in year out. Òun náà ló tún bá wa débi tá a wà yìí. Mo notice pé tí n bá ní resolutions kan ní bóyá bíi December kó tó gbórí wọlé, tó bá fi máa di January 1st, 2nd or 3rd, tí wọ́n bá kàn ti dé báyìí wá kàn kó gbogbo resolution mi yẹn pátá ó di inú kànáà.
No, see, Richard, mo fẹ́ kó understand one thing clear.
All right.
Òun ni wípé ẹni tó bá dúpẹ́ oore àná, báwọn àgbààgbà ṣe máa ń sọ Nàìjíríà, àrímìgbà.
Wọ́n tún gbà mí sí.
Sórí your support before I left Nigeria, gbogbo ṣe dúró tì mí, every December tí bá ti ń wá, mo gbọ́dọ̀ máa gbé ìṣàkọọ́lẹ̀ wá láti state fún ẹni. Tó bá ti plan, máa da plan yẹn rú positively ní ṣá o, because by the time tó náà bá máa lọ, torí ó di dandan, mo gbọ́dọ̀ lọ. Wọn náà rí i pé àwọn tá a bá filẹ̀ síbí, tá a bá ti ń bọ̀, bó ti bẹ́ẹ̀ pé ajagun ká tó rí po lọ́hùn yẹn ni pẹ̀lú black market tó yẹ kó ti yẹ owó tá a máa ń pa nìyẹn.
Iṣẹ́ tún ṣẹlẹ̀.
Tá a bá ń bọ̀ náà, a gbọ́dọ̀ gbé ìṣàkọọ́lẹ̀ wá fún wọn tá a fi sílẹ̀ lé. In addition, Richard, in addition, wẹ́kìnní kan yẹ ṣé wọn sexy mẹ́tẹ̀ẹ̀ta yìí, right? It's a pleasure láti jẹ́ kó mọ̀ wípé sórí sexy Fúnláyọ̀ àti sexy Bùsáyọ̀mí wọ́n jẹ́ sexy.
Àti Fúnmiláyọ̀ àti Bùsáyọ̀.
Ẹ̀rọ abẹ́ mi.
Fún ẹni.
Exactly. Nǹkan tí mo sọ, do you understand? Now sexy Tèmi tó ń wẹ̀ á jẹ́ sexy Richie Ricardo Richard.
Ìyẹn ti tèmi. Bólúbọ̀dà, kí n má parọ́, kí n má ṣèké, nǹkan tó gbé fún mi, mo ti lọ like ẹ̀ jù. Ó mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ kan wípé ìgbà míì ìsàlẹ̀ máa ń fẹ́ súyàn, ayé tó dẹ̀ wà lókè kò le jù, ayé yìí le jù. Mi ò mind, I love what I see. Ọlọ́run má jẹ́ kó o bá tèmi jẹ́ nílùú yìí.
No, mi ò lè bá tẹ́jẹ́, máa fowó reactivate life ẹ̀ ni.
Báwo ni, baby? So okay.
I'm okay.
Kí ló porúkọ ara ẹ lẹ́ẹ̀kan yìí?
Tèmiládé lorúkọ mi.
Tèmiládé.
Yeah.
Coincidence ni. Ǹjẹ́ o believe orúkọ ìyá mi gangan ni? That's wonderful. Ah, anyway, yeah, you know mind. Mi ò mind at all. Bolu girl, Bolu boy.
Yeah,
I love what I see.
So, You don't mean it.
Ó wà pàdé.
So mo kò tó ṣẹlẹ̀, má jẹ́ àpẹjù, jẹ́ ká upgrade standard now.
All right.
Got a better place. Let's go.
Ọlọ́run má jẹ́ kó pa mí, Bolu.
Ṣé wèé pẹ́ máa ń gbé drinks ní Nàìjíríà? Wọ́n máa ń fi lẹ̀ ní.
Kò lè fáwa náà nílùú ìtọ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń pariwo abroad yẹn kò lè tó bẹ́ẹ̀ náà ní Nàìjíríà. Ọmọ baby baby baby.
Ó yá, ẹ bọ́ síbí. Gbogbo yẹn bọ́ síbí fún mi. Etí ìdí ni àbẹ́ gbọ́ràn.
Ó dà ní pé tí ń jọ ògbọ́ kan gbé àbí ó dà ní
Síbẹ̀ bí ògùn gbà yẹn.
Ẹ má bọ̀ ń bí, ẹ má bọ̀ ń bí. Ó dà kó orí fẹ́ burú lẹ́yìn.
Kí ló dé, ọ̀gá? Ẹ má bọ̀.
Brain box Mazda yìí tí wọ́n gbé wá nírọ̀lẹ́ àná. Òun dà, mo dénú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ ń sìn mi ò rí.
Brain box Mazda yìí, ẹ lọ wọnú ilé wa.
Kẹrí, kẹ bá mi try nonsense. Màá ná orí yín.
Ẹ ìwọ wá mi lọ pé Déwálé, lọ pé Déwálé fún mi.
Déwálé náà rí, òun ló dúró yìí, òun ni.
So tiẹ̀ wá bẹ̀, ó dẹ̀ gbẹ́gbẹ́ béèrè brain box, ó lè múlẹ̀ fún orí òpé ni.
Òun ló tọ́jú àbí?
Owó ẹ̀ ló máa wà o.
Ó dà pé o fẹ́ kọ́ lọ́n pa ẹrẹ ṣá.
Èmi ṣé ọmọ mi gẹ́gẹ́ ṣá sínú ẹ̀wà ni mo jẹ́. Yẹ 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 sínú ẹ̀wà mo jẹ́ yẹ ẹ̀yin bẹ́ẹ̀ bí ọ̀gá lọ yẹ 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 yẹ.
Níwájú mi lọ́dẹ̀ tí sọ́ni burúkú yẹn. Níwájú mi lọ́dẹ̀ tí sọ́ni burúkú yẹn. Ẹ stand up. Ẹ kúlẹ̀ síbi yẹn. Kúlẹ̀ síbi tó wà yẹn.
Ọ̀gá o, ṣẹ́rí bọ̀bọ̀dé wálé yìí, mo pàdé ẹ̀ lọ́nà àdúgbò mi. Ṣẹ́rí ìyá kan wà, ìyá ṣẹ̀rí ẹlẹ́ja lọ́nà sọ típà ẹja nìyá ẹ̀ ń tà. Ǹjẹ́ mo pàdé ẹ̀ tó ń fi ẹja mu káńsà, òun ló máa gbé mi bọ̀ sí ẹ tó máa tà sí ẹ mọ́ mọ́ ó lé ní.
Àmì kẹ́ ẹ gbà mí lọ́wọ́ àwọn ọmọ yìí.
Olóyè burúkú ni sẹ́wọ̀n ló gbé.
Ọ̀gá, irọ́ ló ó dà kó ti gba abẹ́rẹ́ ajá. Ṣé rí ẹni tó fi tiẹ̀ kó bá òun ló ń wá bó ṣe wà yẹn? Ṣé rí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ni. Eléyìí àtẹlẹ́ mo rí wọn, wọ́n pín owó kan nínú ṣọ́ọ̀bù. Mo dẹ̀ fẹ́ wádìí bówó yẹn ṣe jẹ́. Wọn ò fẹ́ jẹ́ kí mọ̀ ara kan ra sọ̀rọ̀ síra wọn létí.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ.
Ọlọ́run dẹ̀ máa pa ẹ rẹ̀.
Ẹ má wà brain box, ẹ jáde fún mi. Ẹ máa bàbá. Olórí burúkú mà làwọn ọmọ ìkẹ́ bàbá. Jẹjẹ mọ̀ pé brain box mọ́tò tó gbé wá fún mi rọ̀lẹ́ àná, brain box Mazda yìí, mo wà tí bẹ́ẹ̀ yẹn ń sìn, mi ò rí mọ́, aláàjì.
Kí máa sọ fún ẹ, wọ́n ti jí brain box Mazda yìí.
Abẹ́rẹ́ sà.
Ọ̀gá, mo fi Bíbélì àti Quran búra fún yín, ìsàjẹ́mu láta.
O lè ní ẹ. Kí ni mo sọ fún ẹ sọ pé last week bí ó ṣe sọ kí mọ́tò mi nù nìyẹn. O ti fẹ́ kó o tí mọ̀ bí tó ti fẹ́ sin àwọn ọmọ yìí. Ṣé o ti yẹ kí ló ṣe mọ́tò tèmi báyìí?
Mo ti parí ẹ̀ sá, mo kàn ní kí n bá wọn wí tán sìn ni kí n mo ti parí ẹ̀, kò sí wàhálà.
Aláàjì, ẹjọ́, ẹ bá wa bẹ̀ wọ́n sá.
Kí mọ́tò náà dà? Àwọn ọmọ ẹgbẹ́ wọ́n sì ní ìdìbò wí.
Anyway, so o sá ti o fi òpè tó bá ti fix ẹ̀ sí, kò sí problem.
Ó máa wà ókè, kò sí ọ̀rọ̀ tó máa ṣe mọ́.
Tiẹ̀ gbọ́, wáyé tó jẹ́ pé kálukálú títí ẹ kò kí pọ̀ owó àbí kó tún máa gbà máa gbà máa gbà, mú wá mú wá ní gbogbo tiẹ̀ ń gbogbo.
Owó ló lè ṣe. N gbọ́dọ̀ kò sọ́gbọ́n dèrè lọ́wọ́ yìí.
Gbẹ̀lẹ́ ìnáà sí. Kò ṣe right thing fún mi o. O ti gbọ́?
Kò sí wàhálà.
It's all right.
Ẹ ṣeun sir. Mi ò fẹ́ wọ́ ọ̀kadà yẹn.
No, serious. Get out, my friend. Ó ti yà tara ẹ̀. Kasali, ṣé ò sí ewo ló wúlé bí gàrí fọ̀ sí?
Ẹ mẹ́ bínú nítorí tọ́lọ́run. Ṣé rí, mo ń sọ fún yín tẹ̀tẹ́lẹ̀, mo ti ń sọ fún yín tipẹ́pẹ́, mo ń sọ, mo ń sọ, mo ń remembrance yín, mo ń remembrance yín. Ṣùgbọ́n remembrance tí mo ń ṣe yẹn, ó gbè pé ẹ understand adìẹ dáadáa. Òun ló jẹ́ kí n ní kí n kú sọ gan pé mo fẹ́ fiṣẹ́ lẹ̀. Iṣẹ́ pẹ́ fìyà jẹ mí o, ẹ ṣe kọ̀kọ̀ fún mi o, ọ gbìyànjú pẹ̀lú mi o. Ṣé ń bá tẹ̀ ronú ẹ̀dìyẹ títù tá ń pa fresh chicken, fresh chicken tá a máa ń jẹ, ń bá ronú ẹ̀, kò ní bí ní kò ní bí. Ṣùgbọ́n wọ́n sí ọ̀nà jì pípọ̀, wọ́n sí slavery, ó ní vagabond house, ọ̀nà ló jìn, ẹrú ó ní bàbá. Mo fẹ́ padà sí ìlú àlọ́ torí pé mo sọ wí nígbà kan pé ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ̀tẹ́lẹ̀ mi ò ṣẹ̀wọ́n níbi ẹ̀kọ́ tó parọ́ mọ́ mi, ṣùgbọ́n tí wàá regret pé lọ́nà pamọ́ mo pọ̀ náà pamọ́ mi o. Àwọn á ṣe mí tèmi pé a máa sanwó pensionary fún mi libẹ̀. Àwọn á ṣe mí tèmi ká pè mí torí wọ́n ní problem ní companies yẹn nísìn. Àwọn á pè mí pé kán fún mi lé retirement mi. Àwọn máa fún mi ní gbogbo retirement money pàpátá, wọ́n contribute gbogbo owó pàpátá. Wọ́n fẹ́ lọ gba owó pensionary mi níbẹ̀, ká jókòó, ká standard fáàmì pẹ̀lú àmì. Mi ò fẹ́ ṣiṣẹ́ ọ̀dààmú ọkọ̀ kan mọ́ pé àgbàṣe ń dé.
Mo sáà ṣe insist lórí ipò ń lọ iná ṣá. It's okay. Anyway, àwọn Yorùbá tiẹ̀ máa ń pòwe wá ní àní sọ̀rọ̀ èrò káyọ̀. Tó o bá lọ ń sìn, ó di dandan tí time bá tó kó o fún ìwé ara ẹ̀. Ó tiẹ̀ ó sọ nǹkan kan tí inú mi fi dùn, tọkàn mi dẹ̀ fi balẹ̀. Ní pé fúnra ara ẹ̀ ló decide nínú ara ẹ̀ pé òun lọ. Kì í ṣe pé bóyá alẹ́ ẹ̀ àbóníyà kan tí mo fi jẹ́.
Ẹ péré o.
Àbí madam ló ṣe?
Ah, péré ṣáàrí madam tẹ wọ́n tẹ ń gbìyànjú. Ah, madam ṣòníyàn, Wọn ò fi kíní ọkàn jẹ mí lè yá. Kò sí ní tí mo béèrè táwọn fún mi. Bí ìmọ̀ àtọ́ béèrè àwọn táwọn fún mi. Ẹ̀mẹ́ kì í ṣe pé kíní ọkàn rárá, mo kàn fẹ́, mo kàn decided ni.
Okay. Tó bá tiẹ̀ ní anything tí máa miss lára ẹ̀, mo rò pé number one thing ni entertainment tó ń fún wa nínú ilé. It's alright. Kí ni date ẹ̀ ní iná?
Ah, taste, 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 taste. Ah, ọ̀gá, bàbá ṣe mistake lè o. Èlí ó gbọ́dọ̀ jẹ́ 13, ọjọ́ 13 oṣù.
Èní ni 13. Ọ̀, olódo ni ẹ. Olódo. Kí ni mo pè é? Olódo ni ẹ. 16 lè ní, kì í ṣe 13.
Ah, mo forget ni, mi wo date látàárọ̀. Mo tẹ gbọ́, mo forget ẹ pé 16.
Ẹ well, máa sọ fún madam, wọ́n á organize owó oṣù ẹ, máa tún ní kí wọ́n tún fa àwọn nǹkan kan lé.
Ẹ ṣé.
Anyway, o tí lè fi géètì sílẹ̀ báyìí. Máa sọ fún Babátúndé, á wá replacement sẹ́nu géètì, ẹni tó máa máa ṣọ́ mi kó tó di pò lọ títí next week. O ti gbọ́? Next week. It's all right.
Wá Ọlọ́run, ẹ má anointment mi o. Tẹ́ bá anointment mi, màá lọ sádó kálá kó gbogbo àwọn wọ́ríyọ̀ tó wà ládó kákó wá báyìí lílé bí o. Ẹ tètè fún mi lóòótọ́ kí n má lọ. Mi láìkẹ́ màá lọ invite àwọn ọmọ ogun ládó. Bá bá kó rọ́kẹ̀tì débi pẹ́rẹ́, wàhálà dé. Ẹ tètè fún mi next week, next week, next week, next week, next week, next week, no, no.
Mo rí pé o serious pẹ̀lú oúnjẹ yẹn gan.
Díẹ̀, nǹkan tó dùn mí ní pé o bá mi share nínú oúnjẹ yìí.
Mo ti jẹ breakfast now.
Ó bá mi jẹun láàárọ̀ yìí, o bá fi ò taste ẹ̀.
Ẹ kú ìkó sà.
Ah, Ayuba.
Mo ṣe jàre, wọ́n lè máa lọ.
The other time tí mo ní kí John máa lọ. The other time tí this other boy tó ń ṣiṣẹ́ yìí, John, tó bẹ̀rẹ̀ sí ní misbehave, tí mo ní kó máa lọ. Ìwọ náà wà nínú àwọn tí wọ́n ń wò pé mo wicked. Because gbogbo ìgbà yẹn ṣe ló ń rò pé nígbà wo la tún tó máa rí ẹni tó máa serve wa bíi John. Ṣé lè yóò better?
In fact, sweetheart, máa ń ká tanra wa, àṣẹ ní bọ̀bọ̀ yìí. Ó ń sè mẹ́rin. O ní láti taste fried rice tó sè fún mi lálẹ́ àná. Don't do that. Don't. Jẹ́ ká sọ̀rọ̀ later, gbà jẹ́ ká sọ later. Jẹ́ ká sọ later.
Ọlọ́run ni ò yá lóbìnrin. A fẹ́ gbọ́kọ mọ́ lọ́kọ lọ́wọ́.
You know. No, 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 no. I'm trying, I'm trying, I'm trying, I'm trying.
That reminds me, máa tètè ti ibi iṣẹ́ délé ni. Ká lè lọ sí sọ́dọ̀ Péjú. Mo ní cousin tí tó fẹ́ ṣe birthday.
All right, no problem.
I come fi while away time.
No problem, no problem. No problem.
Ah, I enjoy it.
I can see that.
Really, really enjoy it.
I can see that. Mo mọ nǹkan tó fẹ́ mú.
Daddy, àtàárọ̀ ni mo ti fẹ́ rí yín. Ṣé ẹ rí ọlá yín tó ń lọ sí iwájú kò ní dèrò ẹ̀yìn láéláé. Òkè òkè báyìí lọ́lá yín ò máa lọ. Ṣé wáyé nínú ọdún tá a wà yìí, gbogbo mo fẹ́, mo fẹ́, mo fẹ́ tí ń bẹ nínú ayé yín tẹ́ ẹ fẹ́, Ọlọ́run bá yín fẹ́. Gbogbo mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀ tẹ́ ẹ kọ̀ láyé yín, ọlọ́bọ̀ òkè mi ó bá yín kọ̀. Ṣé ẹ rí Ọlọ́run ọba tó dá Kàábà tó tó pé gbogbo èèyàn ní máa débẹ̀ lọ́dọọdún. Ìrètí Ọlọ́run bá ṣe fún gbogbo èèyàn máa débẹ̀ láyé yín láì.
Ayuba, kí ni nǹkan tó fẹ́ sọ gan?
Ah, ẹ jẹ́ n ṣàdúrà yìí tán. Sẹ́ni bẹ́ẹ̀ sì wọ̀ ẹ̀ní káwé kékeré bí àwọ̀ gángan. Ẹ̀ní tẹ́kọ̀rọ̀ bí ọ̀pá àlù. Sẹ́ẹ̀rí ọlá yín tó ti lọ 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 lọ. Bẹ́ẹ̀ náà sì kẹ́kẹ́ àbá tó gbé máa ń rebẹ̀ lọ́dọọdún. Bẹ́ẹ̀ lọ́lọ́run pèsè ọlá tó pé ajẹ́ ẹ̀jẹ̀ tó rí ẹ̀jẹ̀ tán. Bẹ́ẹ̀ lọ́wọ́ mi ò kí ọba mi ṣe fún yín. Sẹ́ẹ̀rí kókó ọ̀rọ̀ mi pé ní ìjẹta ránṣẹ́ sí mi ní pé tọ̀ ó tẹ màámi díẹ̀ sẹ́ni mo ṣe wà ìní éèpìnì kankan lọ́wọ́. Mo wá kẹ́ fún mi nínú owó oṣù mi kí n sáré lọ fún wọn, tí n bá ti wá fún wọn tó kí n sáré padà pa.
Anyway, ọjọ́ wo lo wish láti lọ rí wọn?
So ìlú wa jìnnà sí àyè, ṣùgbọ́n tẹ́ bá fún mi lówó ní ìsìn, ní ìsìn, ní ìsìn, tẹ́ bá fún mi ní owó, ẹ̀yin tètè lọ kó o máa gbókun ọ̀sùn sí tòlú lọ́la, mo ti kàn yín lá.
O dẹ̀ sure pé wà lè dé lọ́sàn-án ọ̀la?
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
It's okay. Máa sọ fún madam kan ṣètò ₦10,000 kan fún ẹ. Má dẹ̀ ní kí wọ́n fún ẹ ní ₦5,000 sí kó fi ṣòwò mọ́tò.
Ọ̀gá mi, Ara tí mò ń sọ àlọ́lá yín ò ní lẹ́yìn lẹ́lẹ́, Ọlọ́run ní kọ́rọ̀ yín mọ́rin fáàsì o. Iwájú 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 báyìí lọ́wọ́ láyé ọmọ lọ, òkè báyìí lọ́wọ́ fún yín, òkè báyìí lọ́wọ́ yín ọmọ ọ̀gá mi. Tí mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
So gbogbo nǹkan tó fẹ́ sọ nìyẹn tí àdúrà kúnlẹ̀ tó báyìí.
Ah, ẹ ti ẹ̀ mọ nǹkan kan sẹ́ẹ̀rí, kẹ̀kẹ́ ẹ̀yìn rere àdúrà ni, kẹ̀kẹ́ ẹ̀yìn burúkú náà owó ni bí màkìrì má dúrà bá ń ẹ ṣe.
It's alright. Wọ́n bá ń gbé fún mi ní omi tútù díẹ̀ mẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ kú àdúrà àwa ọgbà. Sẹ́ni lánàá gbàmí dáadáa, mo rí pọ́ọ́rẹ́ yìí sùn bẹ́ẹ̀ náà rí bẹ́ẹ̀. Ṣé láti inú lọ̀gá mi ti ní kówó ìfún mi tó bá rẹ̀ nǹkan mọ́ sí lọ́gà tó bá ti fẹ́ sọ lé ìfún mi.
Ọ̀gá rẹ̀ ó ká dúró owó ìfún. Ẹ̀ta, àrún, ẹ̀fà, èje. Àyùbá. N lè kawó náà tán. Ó ká dúró owó ìfún mi. Ọlọ́run bá là á máa ṣàlékún níní ẹ̀ o.
Àmín.
Ó má rí dààmú o, Olúwa máa bùkún iṣẹ́ o.
Àmín.
Àtòun àti ìdílé àtàwa náà o. Ṣé o.
Ìyá mi, ẹ mọ nǹkan, èmi ò ní pẹ́ padà tó mo sàdéhùn fọ́gà mi kún nìyí ń dè o.
Olóòní lóde.
Ìyẹn sáà mọ̀ pàdé ràn wá lọ́wọ́ ṣe é ti gbọ́.
Wọ́n máa ṣàdúrà. Àdúrà mi á tún lẹ́ẹ̀kan sí ilé ní.
Ọ̀dà, ẹ ṣeun o.
Elédùà ṣé o. Kó o fi.
Ẹ̀fẹ́ jáde kẹtọ́ ní ẹ gbogbo èèyàn léwu.
Ọlọ́run jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ni wọ́n pa èèyàn sí lọ́rùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi irú ọ̀rọ̀ wèrè wọlé sọ lẹ́nu.
Olórí burúkú ọmọ wèrè bíi toothpick jẹ́ fi ń ta yín tí ń bá yín ṣe oúnjẹ. Ìmọ̀ tí mo bà lọ́wọ́ o, tọ́sọ mi dára ìfín ẹ̀. Kí ló máa fún ẹ̀mí ní oúnjẹ tí a máa jẹ́ pẹ̀lú àsán àsán food. Sí àsán food. Ìrẹsì lásán, ó wá mú ọbẹ̀ náà, yóò bu ọbẹ̀ sórí ẹ̀ náà, ó fi àyè map of Nigeria ní ewu ọbẹ̀ èyí kékeré. Ẹ jọ tó lọ́mọ ẹ bá mi pè é kẹ́ ẹ sọ fún un. Àgbàlagbà ni mí o, mo ti kàwé dé, mo ti kàwé dé o. Ọkọ̀ líìdì mi síbi ẹnu géètì ni. I finish uni mẹ́tọ́ and I have a happy.
Ẹ lo ẹ lo ẹ máa bọ̀. Ayuba! Ayuba!
Máa. Èmi ni mà.
Ayuba, jọ kí ló dé tí o fi ẹran sí oúnjẹ baba gateman?
Ẹ wò mọ́ mi, mo ti fẹ́ kọ̀m̀pé ọ̀rọ̀ báyìí fún yín tipẹ́tipẹ́. Wàhálà wọn ti pọ̀ jù. Ọjọ́ orí wọn bẹ́ẹ̀ mi ò kàn nílà ká ìmọ̀ mi lè ṣàlàyé fún yín pé yín dára. Ṣé ẹ ti bá fún wọn lẹ́ran méjì báyìí, wọn lè gungun wà ń bẹ. Ẹ bá mi bí wọ́n lè tẹ kí ló kọ̀ wọn pẹ̀lú bàálù òdà, kí ló kọ̀ wọn bàálù pọ̀ ọ̀nà ti bàjẹ́ náà. Lórí burúkú ẹ lórí burúkú àgbà ni bàbá ṣe wọn yìí o. Ṣé ẹ rí wọ́n ṣe wà yìí, tó bá ṣe orí fún yín, á fi pẹ̀sẹ̀ náà mọ́ látọ̀run o. Kí ló wá expect kí fún wọn lẹ́ran kó máa pé sí? Kò lè possible fún ọ̀nà mi lè wá fún ní full plus ní Nàìjíríà pàtó délé ayé. Ẹ wò mọ́mì, kò lè ṣeé ṣe ìdí tí mi fi fún ọ lẹ́nu tó bá fẹ́ jẹun nìyẹn. Ìkànnì kan fún ọmú inú ẹ̀, inú kan jẹun tàbí kan jẹ oúnjẹ.
Àyùbá.
Àyìnlá.
Èmi Àyìnlá ọmọ wúrà, ọkọ̀ ọmọ wúrà kú àbí ní rẹ̀ Tọ́kí Gambia. Èmi là ń sọ̀rọ̀ sí báwọn sọ̀rọ̀ pé mo yẹ gbẹ́.
Ah, ó gbádùn bẹ́ẹ̀ta bàbá bẹ́ẹ̀ ṣé wèmí ìgbẹ́rẹ́ mi pé láró. Mo sá kúrò mẹ́ta lókun l'Abẹ́òkúta. Tó bá yẹ kí ẹ̀yìn ló yẹ ká dálẹ̀ ká tó ṣá. Àbí.
Ọkọ̀ bẹ́ẹ̀ ní l'Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Wèrè lọ́pàá ní wèrè o, kò sí wèrè.
Kó láró. Ẹ̀yin mọ́ mi, wọ́n ti bá ṣe ní ẹ̀rọ.
Bàbá gateman.
Ẹ jẹ́ fàájì mọ́ fàájì mọ́.
Mo rò pé ṣe ṣe ti jẹ́
Ìwọ wọ́n orí sí ẹjọ́ kan lọ́wọ́. Ẹjọ́ mọ́mí ẹjọ́ o.
Ìyá màmá ìyá màmá. Ẹ jẹ́ bá yín fẹ́ràn sí bàbá. Ẹ bá yín fẹ́ràn sí. Ẹ jẹ́ fẹ́ràn sí bàbá. Bàbá ní fẹ́ràn sí mẹ́rẹ̀ẹ́ tẹ̀.
Mo rò pé ayé ń ṣe méjì ṣá.
Wọ́n sọ ma pààyàn o. Wọ́n sọ ma pààyàn o. Ẹ sà.
Kí ni mo gbọ́ tẹ̀sán sìn?
Ẹ mọ̀ pé láìka ní ló tì yín sí mi báyìí, kémi ra yín mú. Àwọn mọ́kànlú mi báyà báyìí ní kúkú.
Ṣé wá rí gbogbo bẹ́ẹ̀ ṣàlàyé ẹ̀ pátápátá tí ọ̀gá yìí tó gba ìméjì síṣẹ́ tó bá ti dé, màá bá yín ṣàlàyé fún Mo ti gbọ́ yín.
Irọ́ èmi ò mí ní ẹ̀bẹ́ o.
Mọ́mì, ṣé kí n bá wọn fẹ́ràn sí?
Ẹran sí kìíní bí oúnjẹ kò lọ dà fàjà. Wọ́n ní oúnjẹ
Ọmọ jẹ mọ́ dà fàjà nítorí a.
Ṣe lẹ́sẹ̀ tí wọ́n lẹ́sẹ̀ gbọ́dọ̀ bí bàbá.
Ẹ jẹ́ kí n pàkẹ́ tó dé.
Ìwọ tó bẹ́ẹ̀ ni mo ṣe, ẹni tó bá pààyàn náà máa pa tẹ́lẹ̀ náà ni. So ẹ bọ́ síta. Ẹ bọ́ síta fẹ́ tilẹ̀kùn mi. Tó bá bí eré tí bá jáde tọ́kẹ́ tó wọnú ilé.
Ṣojú ẹ wá fọ́ òní bẹ́ẹ̀.
Mo ń lè dàbí mo ń lè. Ten five lélẹ̀ ni. Orí ẹ dàrú ni. Ṣé ilé wa ní 10 5 ni? Orí ò pé rárá ni. Ah, fún mi 10 5 jáde. Orí ò pé. Fọ́gá lóyún máa kọ́ gbẹ̀yìn, orí ẹ ti dàrú.
Nígbà yẹn kò tí kò ó gbọ̀ngàn. Ṣé 10 5 nìyí tó mú tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ kó mú kíní kó gẹ́ra ọjọ́. Bó ṣe wà.
Ọpọlọ ti kú.
Òpònú òṣì.
Olódò àgbo jẹun. Bá wí bá wá wá ní àná.
Ó dẹ̀ ti everything wà okay, engine wà okay, but body kékèké ló kàn kú lára ẹ̀. Àwọn ní ìdíkà patch àwọn body kan lára ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń try number yẹn, but mo wá wò pé at least kí n lè sọ fún yín, bá jẹ́ pé yẹn lè fẹ́ Audi, ó yẹ ń sìn bá pé Audi yẹn ni ọ̀bọ yẹn ní kò ju 450 lọ jálẹ̀ jálẹ̀ tó mo ti rí ìyẹn ní AC, ó dẹ̀ ní alloy rim, everything pé síbẹ̀, ó dẹ̀ wà okay. Ah, okay sir, tẹ́ bá ti sọ náà la máa ṣe. Ẹ̀ kémi kan lè mọ̀ ni mo ṣe pè é. Tí bá dẹ̀ wá rí kọ́ yín gbà yẹn, màá ṣe bẹ́ẹ̀ ṣe wí. Okay sir, ó dà sí. Ṣé ẹ̀yin ò tí tó parí mọ́tò yìí láti sáró?
Ya, a ti fẹ́ ṣetán. Ọ̀ísí ilẹ̀ ni ó tún wá ń jò mú níbi sáré.
Ọ̀ìsí ìbáwo kọ́ mọ̀ ṣe kíákíá di ẹ̀ tó ní mọ́tò yìí máa wá gbé o. Ó yẹ kó yí ẹ ò tí bọ̀ ṣe kíákíá o. Ìwọ́n ti àdàgbàjẹ́rà ìfò kó bó ṣe kóòrù sọ̀rọ̀ ni kí ló ń ṣe mẹ́ láti ẹ̀rọ?
A ti ṣe tán, plug ló bàjẹ́ nú ẹ̀.
Ó dà kórí ẹ̀ ò pé ara sọ èmi kí wọ́n lọ ra bóòtì fún ẹ.
O tún máa bá yé mi jẹ́ pé mo mú ẹ̀ sí ní àjẹtẹ́tẹ́ ní ńlá kan nítorí nítorí mi jẹ́. Ẹ káàsán ọ̀gá wa, ẹ káàsán, ẹ káàsán. Bọ́ síbi àbí kípa ń tí ẹ bọ́ bọ́ ẹsẹ̀ gbẹ báyìí mo wí ẹ bọ́ ẹgbẹ́ báyìí.
Ẹ káàsán sir.
Ah, ẹ káàsán. Ẹ̀yin náà rè mo wá wá nítorí ọmọ yìí wá. Mo ti fún lọ́wọ́ oúnjẹ látàárọ̀ ìpè mo tún gbóko bí mo ṣe ń bọ̀ látọ̀nà okòrè mo bá níbi yóò jẹ́ pé tẹ́tẹ́rò ń ta lọ́wọ́, mo bá gán ní ṣòkòtò, mo ní ah, ọmọ yìí kó tó bá yé mi jẹ́, èmi náà máa kọ́kọ́ bá yé rẹ̀ jẹ́. Ìdílé mo ṣe mo dé bí ọ̀gá wa.
Ẹ wò, ẹ má yẹ kí n tọ́ ẹ jẹ bàbá. Ó ti yẹ yín sìn, mo tiẹ̀ ti ń wá yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí mo ṣe rí yìí ó dáa báyìí. Ó ti yẹ yín sìn, bọ́ ń sìn tẹ̀ ti dé yìí, ó ti dáa báyìí. Ṣé ẹ rí ọmọ yìí, kò lè kọ́ṣẹ́ ń bímọ.
Ọgbọ́n.
Ìdí rèé.
Kó dé.
Fọ́nẹ́sì ni pé tí ẹ bá rán ní oúnjẹ pé kó lọ róúnjẹ wá lásán, á lo wákàtí 7 kó tó débí.
Kó tó dé. Ṣé o gbọ́ àbọ̀kọ̀ bó tún wọ̀ bọ̀ mẹ́?
Ìkan lára àwọn senior ẹ̀ tó ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí, ìyẹn rán ní pure water ní ìjẹta, ó sì ṣẹ́jú mi pé kó lọ ra pure water, ó lo wákàtí 3 gbáko kó tó débí.
Omi tútù làtọ́ lẹ̀ wọ́n ní kó lára wa wákàtí kan rò lò ṣé o gbọ́ o gbọ́ ayé rẹ̀ ṣé báwa wà bí bá kọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ah, ọmọdé yìí ọmọ ọmọ mo rò bí báyìí pé mo rò mo máa fẹ́ yín bá tiẹ̀ jẹ́.
Ẹ wò, ẹ má jẹ́ kí mi tàn yín jẹ bàbá, wọ́n tẹ̀ ń ṣe ìkọ́ni issue ó lè solve problem.
Kí ni nígbà ìkọ́ bá iṣu kọ́ máa yín kígbà ìkọ́ bá iṣu kọ́ máa yín.
Ọmọ tó ń kọ́ṣẹ́, ó yẹ yín sìn, tí tó anything bá wọ̀ lórí ẹjẹ́ mi gbọ́ plug Volkswagen, how many plug ni?
Mọ́tò ìjàpá rẹ̀.
Yé! Mélòó ló wà níbẹ̀? 26, 26. Ṣe ń gbọ́, ẹ wò.
Ṣebí Ṣebí mọ́tò ìjàpá kékeré yẹn.
Junior ẹ̀ lélẹ́yìí, ó lè sọ nǹkan tí mo. Ìjàpá kékeré yẹn, ó lè sọ nǹkan tí mo bí.
Lọ ní wọ́n ń kó pílọ́ọ̀gì 26 sí, ayé rẹ̀ máa tagbò.
Ẹ tún gbọ́ mi o. Gbọ́nà jọ, tí engine bá ń ṣe èéfín, engine mọ́tò tó bá ń ṣe èéfín, how many kìíní ni?
Ìyá àti kerosene náà má gbèsè ni wọ́n máa ṣe èéfín.
Máa ń fà.
Bí wọ́n bá bù karosíìnì àti iyọ̀ sínú ẹ́ńjìn, rò máa má ṣe èéfín.
Ṣe ń gbọ́, ṣe ti rí, ṣe ti rí? Lẹ́sọ̀ pé oníṣẹ́ kan.
N kò mọ̀ pé báyé rẹ̀ ṣe dàrí.
Ẹ wo bàbá, èmi ò ráyè eléyìí, ó ti yẹ yín sí. Ẹ lọ tún èrò ara yín pa ńlé. Tẹ bá tún èrò ara yín pa, ó ti yẹ yín sí. Kẹ ẹ wò mí tí ẹ ráyè mọ́ lọ mí tì.
Ayé ọmọ ìtìta Ọ̀rọ̀ rẹ̀ tí wá dàta gèlè fi ra pátá báyìí.
Mo ṣe wà yìí.
Àbí kò rí kí ni.
Ẹ ní sùúrù. Ẹ ò ṣe rí ọ̀gá ń bínú lọ́wọ́ ni o. Ṣó yẹ yín? Ẹ bá fẹ́ kọ́ ọ̀gá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ẹ wá ibù bí bàbá parí ẹ rà kó tóbi.
Àparí kọ́ ìwọ fúnra rẹ kò pa lọ́rùn ara rẹ ò yá ìwọ kò máa yẹ ìwọ̀n ń ta parí.
Bó ṣe máa Ọ̀gá lẹ́yìn àwọn ẹ̀yà àtọmọ ẹ̀ ṣì máa ṣe gbẹ̀yìn nígbà yẹn gan ẹ̀ sí.
Bẹ́ẹ̀ rẹ sọ.
Ọ̀gá lẹ́jọ́ máa kọ́.
Dẹ̀ ti ń bọ̀, bá mi mú kọ̀kọ̀ bọ̀.
Gbogbo kan títí ẹ kọ́ máa bẹ gbà nǹkan bọ̀, kọ́ máa bẹ gbà nǹkan bọ̀ ni. Mi ò lọ kó ní kí n má gbà nǹkan bọ̀ rẹ̀.
Ẹjọ́ ló fẹ́ rò, ṣá máa pè.
Fún mi, fún mi.
Ṣé wàá pa?
Jọ ṣe tèmi wà.
Tó ẹgbẹ́ tètè dé ń sìn ni ẹ bá bá ó ti gbé báyìí jáde ń sìn.
Nísinsìnyí. Jọ, mo fẹ́ rí ẹ.
Èmi náà ni.
Fún mi, ìwọ ni fẹ́ bá sọ̀rọ̀.
Báwo ni?
Jọba mi bá tèmi sọ̀rọ̀. Several times tí bá ti pè, kò kí n pick call mi. Before kí n tó wá sí ìbà, mo ti pè onípò òun wà nílé. Mo tún wá dé ìbà tí wọ́n jẹ́ sí mi bá ń lé. Ìjọba mi bá sọ̀rọ̀. Ìdí tí mo yẹn ń sọ lé mọ̀ pé ọ̀rẹ́ lè ní wá tiẹ̀. Mo tó bá mi bá sọ̀rọ̀. Ara yìí bọ́ sẹ́lẹ̀ nítorí pé obìnrin yẹn jọ nítorí Ọlọ́run. Òun ni the woman of my life. Without her, mi lè live. Jọ nítorí Ọlọ́run, bá mi bá sọ̀rọ̀ ṣùgbọ́n.
Ṣé ẹ rí, máa bá a sọ. A lè tó iná ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ah, máa bá a sọ, ṣe má worry.
Ẹ ṣé.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹ rí, mo fẹ́ sọ nǹkan fún mi. Ọ̀rẹ́ mi kò lè fẹ́ yín.
Kí ló dé?
Ẹ kò lè fẹ́ yín. Ìdí tí ò lè fẹ́ yín ni pé kò sí ní sùúrù lérè mọ́, Ọlọ́run ṣògo ló wà. Ó sì wà ní high class, kò sí ní low level mọ́. Ẹ̀yin náà ẹ máa wò. Ọjọ́ tó pè yín, ó lóun fẹ́ ṣe irun 5,000. Ẹni kílé tí ò ṣe irun one two, tí ò ṣe irun 1,000. Ẹ sọ fún mi, tó yẹ pé irun 1,000, one two ló ń ṣe ń gbòòrò, ṣé máa rí níta, ẹ máa pè é ni?
Ó ṣe kó bá mo fún ìpè tí bá bí mo ṣe explain ara mi fẹ́ wá bá mi bá sọ̀rọ̀ ní náà.
Ẹ ṣe tẹ máa gbọ́, nítorí irú yín lọ́lọ́run ṣe dá obìnrin tó pọ̀. Ṣe ráwọn ọmọ secondary school, wọ́n wà ń bẹ̀, wọ́n ń ṣe irun. Ṣé wàá rí àwọn ọmọ sẹ́yìn ẹ ní wo ti la ojú wọn o. Ìmí wà nù wọn tó máa ń kọlà tó dẹ̀ máa ń fine gan, wọ́n ń ṣe irun púpọ̀. Ẹ bá ti wá rọ́bà, ẹ bá ti kó sí wọn, wọn lọ tì wọ́n góònà gbọ́ wọn gbọ́ kọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, àìrọ́, mo máa advice yín kẹ́kọ̀ọ́ sókè rajà. Ṣé ìyá?
Ah, fún mi, ó ti ń jáde.
Bọ̀ kí ló tó jẹ́ ẹ̀dọ̀ ọba?
Ojú mi ò ní dán. Tó bá mọ nǹkan tí mo bá pàdé ní ibi tí mo lọ, big insult ni, mi ò rí wẹ̀rẹ̀ láyé. Kí n ti mọ̀ kí n tó rọra jókòó sílé kí n máa lọ rárá. Can you believe pé Saliu, bọ̀bọ̀ tí mo sọ fún ẹ pé ó máa ṣàyè fún mi, àti Ricardo, àwọn méjèèjì ibì kan náà lọ́jọ́ ń gbé?
It's a lie.
Ṣé mo fẹ́ máa parọ́ fún un? In fact, Ricardo ọ̀gá ló jẹ́ fún Saliu.
Ah!
Because bí Saliu ṣe rí báyìí, níṣẹ́ ló sáré dọ̀bálẹ̀ tó ń bẹ̀ pé ọ̀gá mi, ẹ má bínú, ó mọ̀ mo wà shame, mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe. Ó ti sú mi.
Kí la fẹ́ ṣe sí orin wo la fẹ́ kọ síbẹ̀ dùgbà?
Wàhálà táwọn méjèèjì máa nìyẹn. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ó ti jẹ́ kọ́pọlọ mi máa spark. Jẹ́ kí èmi wọlé kí n lọ relax.
Ẹ má lè tọrọ torí yẹ kó wọlé kó wá máa ronú, èmi náà ní pẹ́ fẹ́ sáré mú ta.
Mo ti gbọ́ rẹ̀, mo ti gbọ́, ṣàmà pẹ̀ ṣá.
Ok, ó dàbọ̀. Mi ò ní pẹ́ ṣùgbọ́n.
Ẹ nǹkan tí mò ń sọ fún ẹ náà nìyẹn. At least wàá rí nǹkan tó gbé wá fún ẹ, wàá dẹ̀ máa fún ní balance. Tí n bá pè ẹ́ ní smart smart, wàá máa dáhùn. Ń bọ̀ ló smart sínsìn. Oníranù ẹ já dànù lórí fóònù mi ò jàre, ọ̀rẹ́ òṣì. It's okay. I ra later. All right, all right.
Saliu, ṣé o gbádùn ṣá? Ah, kí ni nǹkan tó ń pa ẹ́ lẹ́rìn?
Mo rò pé ẹ̀rẹ́ ni wọ́n á ní kí n support motion.
Sọ ẹ̀rín mi ló ń pa ọ́ lẹ́rìn.
Ẹ sunkún náà wọ́n bá yín sùn.
Anyway, kí la rí gbọ́ tó jẹ́ ìpàkọ́ mi lórí láti wá dúró sí?
Mo ní kí n wá bẹ̀yìn fún ọ̀rọ̀ àná pé ká ẹ má bínú, pé ká ẹ jọ torí Ọlọ́run ká ẹ má bínú, pé kì í ṣe pé bóyá mo mọ̀ ọ́n mà lọ sí ibi tí wọ́n ti ń mu ọtí. Epo tánu jẹnẹrétọ̀, mo wá ní kí n lọ rí epo ńgbà máa dé màá ní ọmọ tó wà nídìí nẹ́sùn pé kò sí nílé, jẹ́ ń bolo má wà ní àjúwe ibi bí apalọ̀ fún mi. Bí mo ṣe ń wọ bẹ̀ báyìí tí mo rò pé kí n fi ìgò kan tilẹ̀ ẹ̀yìn ní ọmọ tí bí dé bá mi. Wọ́n wà ń tó sí mi, èmi ò sì fẹ́ gbà.
Wọ́n toast wọ, wọ́n toast ẹ. It's okay.
Èmi ọmọ tí wọ́n rí lára mi, àwọn èèyàn ṣáà jẹ́ kí n mọ̀ pé mo fine, pé ìdí ń ṣe é nù kó tó di pé mo gbà.
Ìwọ Saliu. Ah. Now look, so ìwọ ń gbá èmi, ò ń gbá mi. Gbogbo tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n ń rí ibi tó ń sí nìyẹn.
Èmi è fún lówó.
Ìwọ kì í fún lówó.
Èmi è fún lówó lẹ́nu kọ́ wá kọ́ jẹ gálà tí ó jẹ kọ́ mẹ́lọ́ tiẹ̀, èmi è náwó kan dànù.
Ó tiẹ̀ tó wá tún dá lé ń bẹ̀. Ó jẹ́ nǹkan tí ó bá wọn èmi jẹ ló ń wá káàkiri láti jẹ.
Ẹ má bínú sá. Mo ti wo mọ́mì kan ló lé mọ̀ bá wọn. Mo fẹ́ ṣàlàyé fún ọ pé kẹ́jọ kẹ́ bá mi bẹ̀ pé ìmọ̀ pé ẹ̀ ń fẹ́ ọmọbìnrin pé kẹ́jọ kọ́ sábà mi bẹ̀ sákọ̀rọ̀ lè tán.
Orí ẹ̀ ò pé ni. So ìwà sọ fún mọ́mì, tó bá yẹ pé mi ò sọ fún ẹ́ sìn, tí mọ́mì bá dé wàá sọ fún mọ́mì.
Wọ́n kankan bá mi bẹ̀ yín ni èmi ò mọ̀ sẹ́ ẹ̀ rí pé mo pa láriwo náà lọ́ bá mọ̀ pé ń fẹ́ ọmọ òun kí n má ṣoríire.
Ó ti tán nù mí.
Ẹgbẹ́ mi lè ṣàlàyé inú tèmi.
Mo ní ìbínú à.
Bínú sí bóun lẹ.
Mi ìbínú.
Ẹbínú ọ̀gá. Alẹ́ ìbínú ojú yín lè.
Ó ti tán, ó ti tán. Kò sí ìbínú mọ́. Tèmi fàájì lájọ ṣe.
Ìbínú sí bóun lè jẹ́ pé tẹ̀ nà ayé yẹn. Àìmá mi.
Ìbínú.
Ẹ ṣe bó ti tán.
Ẹ ó ti tán, máa lọ. Ó ti tán, mi ò bínú sí ẹ mọ́, má sọ̀rọ̀ mọ́ mi bẹ́ẹ̀ o.
Mọ́mọ́ mọ́mí ò ní gbọ́.
Mo ṣe máa fún.
Eh? Okay. I can't believe it. So, o make it at last.
Mi wá ní make it tí mo ti rí ẹ tipẹ́tipẹ́ dé.
That's good. Good. Ṣé kò wá difficult jù fún ẹ láti locate?
No. Bí mo ṣe ti béèrè lọ́wọ́ yẹn báyìí, not direct.
Báwo ni ọkọ ẹ̀kọ́?
Ó wà. Mi wà.
Mo rí pé àráyè sọ̀rọ̀. Báwo ni nǹkan tó ń ṣe ń sìn?
Mo pé àráyè discuss much enjoy.
Yeah. I'm into business. Kátàkárà. Ìbá àjàṣọ. Ìbá anything ṣá. Bá ṣáà ti jẹ́ kó jẹ́ ladies thing.
Okay.
Ṣé ṣàwọn àṣà?
Ọkọ mi ò àmì ò kọ́ tiẹ̀ náà kọ́.
Ó sí ilé, ó ti lọ sọ́fíìsì.
Báwo wá ní business wo ló ń ṣe?
Àwọn àǹtí máa ní small mart kan lọ́kọ mi ṣe fún mi.
Kan manage mà ní.
Ọ̀rẹ́ mi, ìwọ tún manage báyìí. After bá máa borí Ọlọ́run mọ́ra o.
Ìwọ náà mo tẹ̀lé pé láti ilẹ̀. Even in school mo ti lómi lára. Alára kò mọ̀ṣẹ́ ni. Bó jẹ bí ò jẹ.
Ẹni bá rí a mọ̀ pé yes, ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀.
Aisha máa dúpọ̀ aṣọ ló kó tó lẹ́.
Ọ̀rẹ́ mi.
Really?
Ọlọ́run.
You are not bad too.
Thank you. Ibi tí ẹ̀ ń pa mí. Pa mí.
So it's a change.
Mi ò change.
Ní school yẹn ó ṣe ń ṣe náà.
Báwo mo ṣe máa fi sílẹ̀ ìgbà tí n bá jẹun, báwo ló fẹ́ kí n rí?
Bọ̀ tó bá yẹ kó wá lómi lára tó mi wá ní bóyá oúnjẹ ni, àwa tá kì í jẹun lásán ra kalẹ̀.
Mo bí mi lè fún mi ṣe.
Ẹ ẹ ó mọ ti gbọ́, jẹ́ kí n pé kí ló fẹ́ jẹ?
Tí bá rí bí àmàlà.
Okay, dúró jẹ́ kí n pè kó.
Àyíbá. Máa wájọ.
Ẹ kú jókòó wa.
Ọ̀rẹ́ mi, bá mi ṣe àmàlà fún. Ṣé ẹran ìgbẹ́ yẹn ṣì kù?
Kò sí ẹran ìgbẹ́ ní mọ̀mọ́ tó kí ṣì wà ní.
Turkey ńkọ́?
Ó ṣì kù díẹ̀ sí.
Okay, it's okay.
Nǹkan tó ṣẹlẹ̀ pé tán ọ̀bá rí ẹran ìgbẹ́, ọ̀bá dẹ̀ rí turkey. Kí mi ṣáà ti jẹun ní tiẹ̀.
Kò sí problem.
Ṣé o máa like ẹ̀fọ́ rírò?
Kò sí, ewédú nìkan ló kù. Ní weekend mi tí lọ sọ́jà.
Kí ló dé tí ò sẹ́fọ̀ọ́?
Ẹ ṣe mọ̀ pé weekend ni kò sí ẹ̀fọ́. Ní weekend ni mi tí lọ sọ́jà.
Ẹ ṣé wàá lè ti sọ fún mi?
Ẹ má bínú.
Ṣé wàá lórí ìdùn?
Tó bá yẹ pé ewédú wà náà, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi ni pé ẹ jẹ́ kí àmàlà yẹn fẹ́lẹ́.
Àánú Rónkẹ́, jẹ́ ká gbà fún ẹni tó bá mọ̀ ṣe, ká gbà fún ṣòro àwọn ilé àṣẹ wọn wọ́n sí anything.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún wọn náà, kó lè mọ choice.
Wọn fẹ́ ṣe dáadáa, wọn fẹ́ ṣe dáadáa. Jọ má pẹ́ jọ. Ọ̀rẹ́ tètè lọ bá mi ṣe, má pẹ́ jọ. Ẹ wo, kò máa easy, oníkálukú máa manage màá ní aṣọ ló ń gbóso nígbà.
Ẹ kú ìjókòó mà, mo ti ṣe tán.
Sit down. Ayuba! Ayuba!
Mo ń bọ̀ mà.
Ẹ jókòó, jókòó. Kò tí sẹ̀ dining. Okay. Jọ̀rẹ́ mi, má bínú. Ayuba! Ayuba!
Mo ń bọ̀ mà.
Ẹ má bínú. Tébù tí mo yẹ lọ. Ayuba, ṣé wọn ò ná ìjà bẹ́ẹ̀ lórí? Ṣé ilé ìjọ àmàlà tí mo ní kó bá mi sè?
Òun náà ni, ah, ẹ má bínú torí ọlọ́mọ sọ̀rọ̀ kí n fi ṣúgà sí i, mo ń bọ̀.
Ayuba!
Máa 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 máa.
Ṣé wàá òkè ṣá? Mo ní kó bá mi ro àmàlà, òun gbé búrẹ́dì síbí. Ṣó sọ fẹ́ kó òun fẹ́ jẹ breakfast ni? Ò fi ṣúgà sí kíni? Ṣó fẹ́ fi ṣúgà sómi ni?
Ẹ mú mi ṣe rí búrẹ́dì alẹ́ àná ni mo jẹ kù. Mi ì lè wá bùjú ẹyọ 10 péré lọ nínú ẹ̀. Mo wá ní kí n gbé èkó fún ọ. Mo wá bá wọn fomi sí, mo bá ẹ̀wò kọ́ọ̀pù tíì gan ẹ̀wò ní tíì lélẹ̀. Mo wá ní kí n mú ṣúgà wá ní.
Ṣé ẹ gbádùn ṣá?
Ẹ ṣe sọ mi ò bí ìfọkàn sí.
Ẹ wo, ọ̀rẹ́ mi, má bínú torí Ọlọ́run. Padà lọ jókòó, máa wọ kitchen fúnra máa bẹ̀rù àmàlà.
Ọ̀rẹ́ mi, má bọ̀dà. Má dá. Eléyà pípé jẹ fún ẹni tó sick yìí tó máa lọ fi poison sí.
Èmi gan ní jòrò.
Àgbo, má bínú.
Má tẹ̀ rí bẹ́ẹ̀ fúnra mi.
Má bínú jàre.
Ẹ má bínú sí ìjà ebi okun pa mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èmi rà. Ẹ má bínú mọ́ mi.
Ah ah. Ẹ gbà mí. Kí n gbogbo padà. Ayuba!
Ìyá ò tí ẹ wo program tí wọ́n ṣe. Ọ́nì ó tí ẹ bá mi dá sọ̀rọ̀ cartoon yìí rárá.
Kí ló ń ṣe ń bẹ̀? Ó yẹ kó mọ̀ pé mi ò kí máa ní interest nínú àwọn nǹkan báyìí. Tó bá yẹ pé àwọn Nigerian movies, especially àwọn Yorùbá movies yẹn ni, mo máa like àti watch it, not this.
Yeah, fine. Àwọn Yorùbá movies náà wà pa. Ó mọ̀ pé mi náà lè ṣe kí n má wò. Especially àwọn kan tó wà very interesting. Tí máa ń wéré àwọn ọmọdé yìí náà lẹ́ẹ̀kan.
Sweetheart, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká jọ sọ, and it's about this guy Ayuba. Gbogbo yìí ti ń bí fún mi these days. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá. Ọmọ ọ̀rẹ́ mi Rónkẹ́ tí mo sọ fún ẹ pé mo pàdé some days back.
Yeah, ṣé your old friend?
Yeah, my old friend, tí mo ní secondary school mate, I just serve and all that.
Okay.
Mo fún ní contact mi, ó dẹ̀ wọ̀ mí wá. Ó ti gbà kí n sọ fún ẹ náà, má bínú. Ó dé, mo ní kí ló fẹ́ jẹ́, ó máa jẹ àmàlà. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ìgbà àmàlà, ó ní everything wà. Okay, bá mi set dining. Ó dẹ̀ wá sí fún ọ̀sán ti set dining. Sweetheart, o lè imagine nǹkan tí mo bá lórí table. Ìgbà tá a máa dé dining, mo bá bread àti cup of tea àtomi. Kò tún wá sí tíì bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé jẹ́ kí n sáré lọ bá yín mú ṣúgà wá. Mi ò mọ̀ bóyá ṣúgà bóyá fẹ́ fi mu omi ni. Ṣé ìyẹn ò dẹ̀ sọ fún pé òun fẹ́ jẹ breakfast? In fact, ọ̀rẹ́ mi bínú lọ because ó dàbí pé èmi mo rán cook mi kó ṣe bẹ́ẹ̀ bíi pé mi ò fàlejò.
Ìyá Ayuba náà.
Ọ̀rọ̀ òbó yìí ó ti ń sú mi bákanbákan. Ok, what about tó bá yẹ pé àwọn family ẹ ló wà? Kó wá behave bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ kó máa sọ sí mi? Wọ́n á ní mi ìfẹ́ rẹ́ bí ọkọ nínà.
Dear.
Yeah.
Kò sí nǹkan tó sọ fún mi nípa ọ̀rọ̀ Àyùbá.
Ó strange sí mi. Mélòó ni mo fẹ́ máa sọ fún ẹ nípa ọ̀rọ̀ ẹ̀? Let me tell you, do you know pé Ayuba ti ṣe worse things fún mi nínú ilé yìí?
Really?
Tí wọ́n gan tó o tí gbọ́ nípa ẹ̀ rárá. So kò strange sí mi rárá. Dear, má bother ara ẹ nípa ọ̀rọ̀ Àyùbá, má jẹ́ kí yẹn wú ẹ̀ dáhùn rárá. Etí ọ̀gẹ̀dẹ̀ lásán lọ̀rọ̀ Àyùbá jẹ́ nínú ilé yìí. Kò tó nǹkan tá à ń yàdá sí. Àwa nǹkan ṣe nípa ọ̀rọ̀ ẹ̀.
Sweetheart, ó better ká tètè wá nǹkan ṣe sí. Kó dẹ̀ fast gan pàápàá.
Yes, and that is going to be very fast. Eh? Àyùbá. Anyway, báwo ni? O ò lọ síbi tó sọ pé ò ń lọ mọ́ ni?
Mi ò tiẹ̀ tí mọ̀ bóyá mo lọ mọ́ gan, 'cause òun mò ń ping yìí, kò dẹ̀ tí reply mi.
Ìyálóde. Ó tiẹ̀ lọ́rọ̀ ẹ̀gbọ́n pàápàá. Anyway, jẹ́ kí mi máa enjoy cartoon mi bí ọmọ kékeré tó bá ní mind.
No, of course.
Inú mi really dùn pẹ̀lú progress tó make níbi iṣẹ́. Each time tí n bá ti wá síbẹ̀ tí mo rí everything bí o ṣe arrange ẹ̀, I mean, I'm always very happy. That reminds me, ó ní a particular woman tí ó jẹ́ customer wa níbi iṣẹ́. Ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ ní one of these communication firms. Mo wá decide wípé a lè máa supply ẹ̀ ní bulk, what is it called, recharge card ní bulk. Máa tún ní section kan níbi iṣẹ́ yẹn tó máa máa kó sí, tó máa máa ta díẹ̀díẹ̀, àwọn nǹkan mi á tún máa wọlé lọ.
Wait, sweetheart. But kò ní jẹ́ ẹyọyọ.
I know.
Bulk ló máa jẹ́.
Ah, definitely. Okay. I mean, bulk náà ni èmi àwa jẹ́ kó máa ṣe lé tó jẹ́ 5 5 naira, 10 10 naira ló máa máa make.
Thank you very much. O ṣé ọkọ mi.
Ẹ kú débi sà.
Ó jàre Àyùbá. Ó yẹ kí wọ́n ti serve table ìka tó dé. Ṣé bó lọ ti gbóúnjẹ débi ìka tó débi yìí?
Ó ń bọ̀ mọ́.
Ó ṣe. Kí ni nǹkan tó tiẹ̀ rí lè ṣe sí? Kí ló lè gbé ìfẹ́ sí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ah, God. Ayuba. Ayuba.
Sir, mo ń gbé bọ̀. Ẹ mo ti mọ̀ tẹ́lẹ̀ pé iyọ̀ ò lè dùn dáadáa. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé kí n lè bá yín bu iyọ̀ wá, torí ìyá tó sè, ìyá àgbàlagbà ni. Ẹ tún lè fẹ́ ṣan ọwọ́ náà kẹ́ ẹ lè mọ́ fi lè ṣan ọwọ́.
Ṣé wàá okay ṣá? This is ridiculous.
Ayuba.
Ma?
Ṣé o wà okay ṣá? Dúró, kí ni problem ẹ these days? Bẹ́ẹ̀ lórí mi wá síbí báyìí, mo ní kó bá mi prepare àmàlà. Ò ń gbé oúnjẹ breakfast, tó bá tún wá jẹ breakfast ẹ ó pé, ó gbé mi lásán àti bread, ó ní kó máa fi ṣúgà sí i. Ṣé o wà yín sí sórí ẹ yìí ni? Are you normal at all?
I don't play. Do you know pé mi ò kàn fẹ́ sọ fún ẹ ni? Last weekend tó lọ sọ́dọ̀ mọ́ mi, ṣe ni mo ní kí idiot yìí kó lọ prepare tea àti bread wá fún mi. Nígbà tí màá rí bread lẹ́gbẹ̀ẹ́ kan àti kókó kókó tí wọ́n máa ń mu bí ògì yẹn nínú cup kan, bó ṣe gbé wá fún mi nìyẹn. So embarrassing. Ah, bí mo ṣe rí nìyẹn. Ẹ wá gbà mí lọ́wọ́ boy. What has really come over you? Kí ni problem ẹ náà? Ẹ? Ah. Anyway.
Sweetheart, we are not safe again. Bọ̀bọ̀ yìí nǹkan kan ti ń ràn pẹ̀lú ọpọlọ pé wà ókè mọ́. We are not safe. Mi ò lè jókòó pẹ̀lú shit yìí, man. Ó dájú. Ẹ má bínú jọ Yorùbá. Bóyá Mr. Yorùbá ẹ jọ máa lọ park.
Pack this rubbish away.
Iye lèmi wà lè ṣe o. Ẹ̀rẹ́ ẹ̀kọ́ yìí ẹ máa jẹ́ lé ní torí ìyá tó dín ẹ̀kọ́ yìí 120 years ló lò. Ìyá arúgbó ni ó ṣe wàhálà kó tó lákàrà yìí o. Bẹ́ẹ̀ ni jẹ́ ọlọ́mọ jẹ́ kí wọ́n ṣe dáadáa ni.
Pé
Ó wà insane.
Jẹ́ ká kúrò níbí.
Ẹ tó bá rú yín lójú ọ̀gá ẹ gbà pé kí ni ẹ tẹ́ tí mo tẹ̀ bára. Kí ni?
Fún mi dà, dọ́tọ̀, bóyá ọlọ́pàá
dé. Má worry, ìwọ má worry ntí.
Ẹ jẹ́ jẹ́.
Hello, hello.
Ọ̀gá, ẹ dákun, ẹja àkàrà yìí. Ọ̀gá.
Àwa là ń bẹ̀ sọ̀rọ̀ tó wà lórí ìdúró. So àwa ti di ẹni tó máa bá sọ̀rọ̀ lórí ìdúró rẹ̀.
Ah, Inú mọ̀ pé mo ṣubú nílé ìwẹ̀ ń jẹta, orúnkún méjèèjì ló dẹ̀ tó bá tún kúnlẹ̀ ní sí òmò ọ̀nà tá mi lára ni.
Ẹ ò ní bọ́ọ̀lù tẹ́lẹ̀ náà.
Ẹ má bínú màmí.
Ṣé ẹ náà ló dífá fún fìlà orí ẹ̀ tí ò fi dé?
Ah, ṣé ẹ rí fìlà yẹn gangan ló ní kí n sọ? Ṣé àwọn ẹgbẹ́ mi ní gbogbo àdúgbò tí wọ́n ń ṣe irúṣẹ́ tèmi náà ń ṣe jẹun yìí, wọ́n ti mọ̀nà náà ìṣiṣẹ́ kú. Fìlà wọn báyìí wọ́n máa lọ báyìí ni wọ́n wọ bàtà tó ga. Wọ́n rí pé ẹ̀sùn ló bá sọ̀rọ̀ lẹ́rọ̀ tẹ́ máa sọ fún mi pé tọ̀ ẹ̀yin o màá mi ò bá ń ṣe fìlà gbàlódé ẹ̀ ní ṣe fún mi. Mo yà ètè mo bá dàpọ̀ mọ́ mi aṣọ tí mo fọ̀ ń jẹ ta ló bá gbé sàn lọ. Ṣèkú tí bá dẹ̀ orí mi lásán ojú ó tẹ̀yìn náà pé tọ̀ jẹ́ ìṣe fìlà gbàlódé fọ́ mi. Ìdí nìyẹn, má bínú màá mi.
Àwọn ọmọ ẹ̀dá òun ni ò jẹ́ kó de belt apron ni.
N tí mo ti gbàgbé ọgbẹ́nu ìmọ̀ ni lọ́ba èmi inú mi tí n bá lè inú mi àlè dán ẹ máa ranjú kan n tí mo rò pọ̀ nù tí èdè kí n kúkú fún kan mọ́nú ara mi mọ́.
Kò ní fi ẹ́ sílẹ̀.
Díà, má tiẹ̀ lágùn jìnnà nípa ọ̀rọ̀ Àyùbá. Ẹbí aláti kẹ́kọ̀ọ́ kó tí màá ti ṣe ara ẹ̀. Àyùbá, ìjọ ní owó oṣù kankan tí mo jẹ́.
Owó oṣù ẹ̀yìn rò bẹ́ẹ̀ mo tẹ́yìn bá jẹ mí èèyàn Ọlọ́run ní ẹ kú fún mi.
Oṣù tá a wà nínú ẹ̀ tí ò tí ì gbà, oṣù yìí di ọjọ́ mélòó lẹ́nu?
Ṣé pé mi ò ṣiṣẹ́ ìjọba, mo sì lè mọ òǹkà, ẹ̀yin lè mọ òǹkà, ẹ wò lórí aago yín kẹ́ ohun tí ọjọ́ òní bá jẹ́.
Anyway, èní ní 14.
Bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀.
Oṣù ò tí wọ̀ lájì.
Ṣé kí ni kí n fi ṣe?
Owó oṣù ẹ fún oṣù tí ò tí ì parí iṣẹ́ ni. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀. Tẹ́lẹ̀ jẹ́ kí n lọ́dọ̀ Jídé.
Ẹ kí lẹ́ni kí n fi ṣe?
Ní kó máa lọ.
Ẹ ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀ dájì. Ẹ dá ìyá wa mú mi ayé yóò ní bàjẹ́ láàbọ̀ ẹni sórí burúkú lódìdí. Òkú ajé ò ní báyìí tí yín ní ó bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n sí ẹ ti gbọ́. Ẹ jẹ́ wọn mọ ẹ̀sẹ̀ sáláyọ̀ ojú rẹ̀.
Kó rí burúkú lọ. Àyùbá, mo rò pé tí ń dùn ẹ́. Ṣé èkó ké ti sápò? Wọ́n ní kò kẹ́rù ẹ̀ kó máa lọ. Ìtò ṣẹ́nu lè ti tó.
Àyà mi, mọ́ mi, ẹ má jẹ́ ntẹ̀yìn ìyá wa mọ́ mi, ìwọ jìnnà. Alẹ́ ni mi mo lọ tì. Ibi tí mo dé yìí, ibi tí mo kù sí mo wà.
Ó dàbí pé wọ́n ń di. Ó dàbí pé wọ́n wò tó bá kó mi báyìí. Ó jẹ́ káwọn òbí ara rẹ tó fi ẹ́ sílẹ̀ kó fi ara rẹ rè torí màá pe ọlọ́pàá sí kó wá gbé ẹ kó mi báyìí.
Mo jìnnà ẹ̀ nítorí gbogbo ẹ̀jẹ̀. Ìyá wa, aláyé yóò ní bàjẹ́ láàbọ̀. Ẹ dákun màámi.
Tó bá sọ̀rọ̀ màá
Màámi, aláyé yóò ní bàjẹ́ láàbọ̀. Màámi, ayé yóò ní bàjẹ́ láàbọ̀. Ibi tí mo kù sí rè. Ogun ti dé. Ẹ ní mo rí burúkú jẹ láàbọ̀, ayé yóò ní burú jù báyìí lọ. Ayé mi ò wá gbogbo lọ́nà bí wà báyìí. Gbogbo ojú ti wọ́n. Ìyá mi, ọ̀gá mi ti lé mi ibi iṣẹ́, wọ́n ní kí n má bá wọn ṣiṣẹ́ mọ́, wọ́n ní ìbágbépọ̀ mi ó ti ní àwọn là.
Kí ló ṣe?
Ìyá mi, èmi náà mọ ohun tí mo ṣe, mo mọ ohun tí mo ṣe o.
Ó mọ nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Tínú mi sì ń dùn pọ́mọ mi wà nílùú Èkó níbi tó ti ń mú jíjẹ mímu wálé fún wa, tá a tún rówó sanwó ilé, wọ́n tún wá lé ọ pé kó máa bọ̀ nílé. Àyùbá.
Ìyá mi, ẹ ní sùúrù, ẹ mọ̀ nira yín là, ẹ mọ nǹkan tí ẹ̀dá bá ka ẹni rẹ̀ báyìí, ọba mi aláwọ̀ yóò tẹ̀rọ ọ̀gì ni. Ṣé ẹ rí ẹ̀dákẹ́dà tó bá ti dúró tolúwa, wọn lẹ́wọ̀ gbogbo ló ti ní ẹ̀wọ̀ ẹ̀ mọ̀sùn kankan, àwọn ṣe tiwọn lọ, Ọlọ́run sì ṣe ń tọ́da.
Bó o lá ṣe ṣe tá a rówó lé san. Allah.
Ẹ wò.
Allah tó dẹ̀ mọ́ ipò kò sẹ́nìkan àfi wọ náà tí mò ń ké pè.
Deola.
Yes, honey. Mo ń bọ̀, mo wà ní kitchen, mo ń bọ̀.
All right.
Sweetheart, báwo ni?
Báwo ni?
Ó máa yẹ lẹ́nu, ṣé kò sí?
Deola wà.
Mo tiẹ̀ ní láti sọ fún mi because ojú tèmi náà wò mo mọ̀ pé kò wá òkè. Kí ló ṣẹlẹ̀? Sack letter.
Sack letter.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà?
Question tó béèrè yẹn lèmi náà béèrè níbi iṣẹ́, but mi tí rí answer sí dì sí torí mi mọ nǹkan tí wọ́n lè ní mo ṣe ẹ́ nírú time yìí.
Sweetheart, iṣẹ́ yìí náà ti máa ń yẹn tẹ́lẹ̀ tó ń ṣe oríṣiríṣi nǹkan fún ẹ pé òun ṣe dáadáa, so why tọkọ máa fi fún ẹ ní sack letter lójijì? What for? Ṣé MD gbọ́ sí?
MD, lẹ́tà tí mo gbà tó jẹ́ shock ni mo gbà báyìí, mo wà completely destabilized, kò sẹ́ni tí mo lè yọjú sí.
Ọkọ mi, má rò, because mo mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tó ní ní solution. Solution la máa wá, bóyá káwọ́ èèyàn tó máa bá wa bá MD sọ̀rọ̀, because mo mọ̀ pọ̀ láìkẹ́ and I'm very sure wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́. Jọ, please, má ronú. In fact,
Èmi.
Ìgbà tó wọlé sìn mi gbúrò sound wọn rárá, ṣé kò sí?
Ó tọ́ ẹni little problem nígbà tí mò ń lọ láàárọ̀, mo drop ẹ pẹ̀lú mechanic. All the same, mo ti ní kí Kàsálí máa gbé wá, mo ti expect kó yẹ kó ti dé.
Mo fi lágbára Ọlọ́run. Everything.
Yeah.
Ṣé kò sí?
Ọ̀gá.
Kàsálí, kí ló ṣe gbé mọ́tò mi bọ̀ ní dàí? Why?
Ẹ sà, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló dé?
Ó tiẹ̀ jẹ́ kẹ́ máa bá mi yin ẹlẹ́dàá mi ni bẹ́ẹ̀ tí ẹ̀ rí mi sà.
Bí mọ́tò yẹn. Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe gba mọ́tò ní ọ̀dọ̀ mechanic, bí mo ṣe ń bọ̀, àfi bí ẹ sà bó ṣe ìbọn ni, ìbọn ni.
Ìbọn?
Bẹ́ẹ̀ ni sà.
Robbers?
Bẹ́ẹ̀ ni sà.
Irú ayé wo ni wọ́n wá wá yìí o? Ìbọn gba mọ́tò ti tèmi Ó dẹ̀ ń bọ̀ wá sílé.
lọ́wọ́. Bó ṣe ṣẹlẹ̀ ni ẹ sà. Ọ̀gá, madam, madam, ọ̀gá o.
Díọ̀lá.
Ọ̀gá.
Díọ̀lá. Díọ̀lá. Ìwọ náà bá ti máa sọ Díọ̀lá.
Ẹ sà.
Ẹ Ó yá, bá gbé, bá gbé, bá gbé.
ẹ sà.
Díọ̀lá.
Ṣùgbọ́n bí mo ṣe wà nísìn, wàá rí wípé mi ò ṣẹni tí ó lè tàn yín jẹ. You know that?
Mi sọ pé o lè tàn mí, but ó ti ń parọ́ díẹ̀díẹ̀. Nǹkan tí mo need ni pé kó jẹ́ kí n wà nílé ẹ̀, kí jẹ́yàwó ilé ẹ̀, gbogbo ètò ń gbé mi kiri yìí mò ń láìkẹ́ mi.
Ok, mi ò parọ́ jù yẹn lọ, right?
Bẹ́ẹ̀ni.
See, step by step.
Just take good care of yourself.
All right, you A jọ ń gbé wa, ó ti sú mi.
Tó bá ti dọ̀la. A sọ yẹn lọ́la.
All right.
Ṣùgbọ́n Take care ara ẹ.
Kò pè mí o.
Catch ya.
Bye bye.
Good. Ah, Mary. Ah, nísù, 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 nísù. Irú gbogbo bó ṣe ń bá mi sọ̀rọ̀ on phone. I was busy then, mo ní àlejò tó treat me alright. So mi ìgbọ́ bọ̀ mo á rí pé condition tó fi ń bá mi sọ̀rọ̀, mood yẹn sad gan over there. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan?
Ilẹ̀ iná tí wàá jó dórí kókó báyìí. Sórí láyé yìí, tí èèyàn bá ń fi ìtàn ewúrẹ́ tó fi ń jẹ ọkà, tó fi ń jẹ iyán, ìbalẹ̀ èèyàn máa gbà pé Ọlọ́run wà mọ́. Èmi tí wàá gbà pé Ọlọ́run wà. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, wọ́n ti sack mi níbi iṣẹ́. For no just cause. Tí o bá bí mi sìn pé kí ni mo ṣe, èmi gan ò lè la ẹnu mi kí n sọ pé nǹkan báyìí ní pàtó. As if that was not enough, Kasali boy ló bá tún gbé mọ́tò mi bọ̀, ló bá tún láwọn olè tún gbà. Shock ló mú ìyá yìí. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìyàwó mi wà lọ́sípítà out of shock. Yes, I'm telling you, ó wà lọ́sípítà báyìí. Èyí owó táì tó jẹ́ wàá bọ́ sí ìlú wa ló pa mí kú.
See, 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 listen, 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 Richard. Sórí àwọn nǹkan kan máa ń tí máa ń expect látọ̀dọ̀ ẹ̀ tí mi ò rí pẹ̀lú bó ṣe bá mi sọ̀rọ̀, mo wà highly disappointed at you. Ìwọ tó yẹ kó understand the situation yẹn jù mí lọ ló wá bá mi sọ̀rọ̀ báyìí. Richard, yóò mọ̀ pé nílé ayé yìí tibitire ló máa ń rìn ni la ṣe máa ń bẹ Ọlọ́run, tá a máa ń struggle pé kiri wá tóbi gan. So anywhere tí bí bá máa gbà wá, men, men, ire máa gbé mi ní tá a tiẹ̀ tá a ní feelings rárá pé bí kankan wá from nowhere. Kò sórí gbogbo àwọn táwọn wà lọ́run yẹn, tá à ń jagun, tá a ti make ẹ̀, tówó ti dé, tá a chop up, tá a tẹ̀ fẹ́ mọ̀ pé tá a tẹ̀ ronú láyé pa máa suffer nílé ayé, àrò tó dẹ̀ àdẹ̀ lè suffer láyé, still a máa ń bójú ẹ̀yìn tó kó ni ká lè wà lórí street yẹn ká má bàa ṣubú. But ìwọ tó yẹ pé ibi ló wà tó ń struggle, ìwọ gan ló yẹ kó mọ oko yẹn jurú àwọn báyìí lọ. Àbàwọ̀ why?
Bolu. Èmi náà ń try, mo lọ sí church every Sunday, kò dẹ̀ máa wò ìyá yìí gan, kò kì í fi vigil ṣeré every Friday. Ẹ máa ń lọ.
Oh my God. Ṣé abúlé mi ni mò ń bá ẹ sọ ni? I'm not, mi ò sọ nípa family ilé mi. O tún á dárúkú sí ìsọ, o tún sọ nípa prayer. Everybody ló máa ń gbàdúrà. Bí mo ṣe wà yìí, Olúwa Ọlọ́run, mò ń pray everybody, but ó gbọ́dọ̀ jù yẹn lọ. I'm telling you the truth. Ó gbọ́dọ̀ jù yẹn lọ as far pé just in the point that o pààyàn, o lu jìbìtì, o ṣèkà sọ́mọlàkejì ẹ, you need to get yourself protected. No matter what happens to you, you get yourself closer to your destiny. You brighten your destiny. You aggrandize the standard of reputation in life. Nǹkan tí mo try láti sọ fún ẹ ni pé ìgbésí ayé ẹ gbọ́dọ̀ fún packaging. Wàá pe Ọlọ́run, wàá pe Muhammed, wàá pe ìbílẹ̀, everything kó lè wà okay fún ẹ tó bá ti pààyàn. It's alright. I'm going to tell you something, Richard. I'll take you to a place. You get it? Màá mú ẹ débi kan. Ibi tí wọ́n máa mú ẹ lọ yẹn la máa mọ̀ bóyá pé ìwọ kankan ló ń fa nǹkan tó ṣẹlẹ̀. Pé o ti ṣe mistake kan or opposite.
Ṣe ní village ni?
Sí, sórí mọ́tò ẹ̀.
Wọ́n ti gbà á.
Máa gbọ́. Ọ̀rọ̀ pé wọ́n jí ẹ mọ́tò, mọ́tò ẹ̀ ò ju 2 million lọ náà.
Ó tiẹ̀ tún tó time tí ò sówó lọ́wọ́ mi.
See, let me tell you something. What are we friends for? Mo mọ bó ṣe dúró tì mí kí n tó travel out. Nísìnyí tí n bá ra mọ́tò yẹn fún ẹ, tí mo fi tank account yẹ tó dry, tí mo sanwó sí hospital láti treat ìyàwó ẹ, owó tó wà nínú àpò mi nìyẹn, kò tí ì ṣe owó tí mo gbé sílé, yàtọ̀ sí owó tó wà ní bank. You get me? 2% inú owó tó wà nínú àpò mi mo fẹ́ ná yẹn. I will do that for you tomorrow. Wàá máa fún ẹ múra mi chacha small thing ní gbogbo yẹn. But the most important thing is this: kí n má fún ẹ ní gbogbo nǹkan yẹn tán, kó má tó kí ilẹ̀ tó lanu, kó má tó gbé mi. Máa mú ẹ débẹ̀, máa confirm bóyá wọ gangan ni architect, you are the problem of what is happening to you or opposite. Ìyẹn la máa mọ̀. But sorry, máa bọ̀ já wọnú ilé ká lọ parí ẹ̀.
But ó dẹ̀ ó fi òpè tá a bá débẹ̀ yẹn, gbogbo problem yẹn á sọ.
Já conclude lè tó kún lé máa bọ̀. Richard, já lọ parí ọ̀rọ̀ mi lé. Richard, follow me.
Tó o bá wá sílé, tó o bá wá sílé kọ́ báyìí, irú ìgbésí ayé wo ni mo fẹ́ máa lò tó o bá lọ wá sílé?
Richard, máa bọ̀. Báwo lẹ lọ́dún bẹ́ẹ̀ mọ́?
Tírí ni mo ṣe sọ fún yẹn, ìrìn àjò yín yìí, ẹ̀yin lẹ fà á o. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí yìí, àtọwọ́ yín ni.
Àfà, ṣé mo tún lè tún máa fi ọwọ́ ara mi ṣera mi?
Fún ara yín lẹ fi ọwọ́ ara yín lẹ fi fa gbogbo tó ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti bẹ̀ mí ní sìyára, bẹ́ẹ̀ ni mo sì ṣe gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, Ọlọ́run fi hàn mí pé oore kan bẹ lára yín tó jẹ́ pé fún ara yín lẹ fi ọwọ́ ara yín lẹ fi lé onítọ̀hún jáde. Ẹ ronú dáadáa, kẹ́ ẹ rò dáadáa. Ọlọ́run ò ní sọ nǹkan kan kó ní òun sọ bẹ́ẹ̀. Ntọ́nà bá fi hàn àná Muhammad, òun ní wí o. Wàláyé, ẹ ronú dáadáa.
Ilé ẹnìkan náà bí alára àfẹnujọ́ mẹ́ta yìí tí mo lé bọ́ọ̀ì kan tó ń bá mi ṣiṣẹ́, ó gbọ́njẹ fẹ́mi àtìyàwó mi, Àyùbá àbí kí ló ń jẹ́, tó ń wà burúkú tí mo lé dànù.
Allah akbar. Kódà Àyùbá ń gan-an náà ni.
Wípé Àyùbá tó ń ṣe
Àyùbá gan-an náà ni. Bọ́dà wa Richard, n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ẹ̀ ń dùnnú. Ìdùnnú tí ń rí látara yín yẹn, ìfi ń dùn ya tiẹ̀ náà nínú ilé. Bó ti wá ń dùn ya ẹ̀ nínú ilé, Ọlọ́run wá ní kí gbogbo oore àdúrà tí ìyá ẹ̀ ń ṣe fún un ní ìṣẹ̀lẹ̀ lórí yín tí nǹkan yín fi ń lọ déédéé. Ǹjẹ́ ẹ ti wá ro kàn yín pé jẹ́ kí n lè lọ, ńjọ́ náà lẹ ti fọwọ́ lé oore yín, ẹ fi lé síta látara yín pé kí ni ìyá ẹ̀ ò róúnjẹ jẹ mọ́, inú sì ń bí ìyá látara kò jẹun, ọmọ yìí sì ní ń tọ́jú ẹ̀, ń tẹ̀sí fún náà ní fi ń tọ́jú ìyá ẹ̀. Ń tó fà á nù, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ gbọ́, ó máa ń bẹ bẹ́ẹ̀ lọ́kùnrin, ó sì ń bẹ bẹ́ẹ̀ lóbìnrin, tó jẹ́ pé ọkọ yóò máa rí oríire látara ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ náà ni bàbá yóò máa rí oríire látara ọmọ, bẹ́ẹ̀ náà ni ọ̀gá yóò máa rí oríire látara ọmọ ọṣẹ́. Ẹ jẹ́ ká la wò dáadáa.
But afa, Àyùbá yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ó ń ṣe oúnjẹ fún mi lára àwọn ọmọọṣẹ́ tí mo gbà ní. Ṣàdédé ló kàn dé gbá wọn wà burúkú kan tó bẹ̀rẹ̀ sí ní wò nílé, bíi kó jẹ́ pé kárán níbí kó jẹ́ òun ló máa yà sí. Tí mo bẹ̀rẹ̀ sí ní rò pé tí n bá bẹ̀rẹ̀ sí ní wo ọmọ yìí pẹ̀lú ìwà tó ń wù yìí, ó ṣeé ṣe kó gbàbọ̀dé fún mi. Eléyìí ló jẹ́ kí n rò pé ni mo fi lé off.
Ọ̀ kò yé yín ni òun kọ́. Kò tọ́wọ́ ẹ̀ wá láti máa ṣe ohun ìfẹ́ inú tí ń ṣe yẹn. Ẹ gbọ́, ó ní bó ti jẹ́.
Bẹ́yìn bá ní kéèyàn má jẹ, èèyàn máa rọ tiẹ̀ mọ́tò wo lórí burúkú wọ kúkú lásán, wọ́n wà wọnú ilé ọgbà tí màá ṣe ni ìyẹn dá fún aláyé. Ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, Ọ̀rúnmìlà mọ̀ pé, Ọ̀rúnmìlà mọ̀ pé, mo pè ọ́ fúnkú, mo pè é fárùn, mo pè é nítorí kúkú olórí burúkú Àyùbá tí ń bẹ́nu lé ni o. Kẹ́ wá gba ìwà rere lọ́wọ́ rẹ̀, kọ́ máa ṣe gan-an gan-an, kọ́rọ̀ gà fún kóríyàwó ọ̀gá fún, kọ́ máa sì sẹ́nu ọgbà yé mi mọ̀ sọ bẹ́ẹ̀, torí pé ogun ní bọ́mọ lórí ọmọ kékeré òkú ẹ̀rù ní dẹ́rù gbọ̀gbàlà yé òjò èsì kan ò ní rọ̀ kó péwé aṣújẹ ọ̀dà yé ọ̀bàràǹkà kọ́ máa ká gbogbo wàhálà rẹ̀ dànù mọ̀ sọ bẹ́ẹ̀ pọ́ pọ́ pọ́.
Wípé Saliu ló wà nídìí ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Saliu get man mi. Ṣé mo mà ní ká o. Afa, ẹ ṣé, Ọlọ́run á túbọ̀ máa ṣagbára yín dọ̀tun, àdúrà yín á túbọ̀ máa gbà síwájú.
Ẹ wá gbọ́, àfi kẹ́ ẹ wá rí o, kí gbogbo nǹkan tó padà sípò, àfi kẹ́ ẹ wá rí. Àmọ́ insha Allah bíkọ́ bí kaaba, nígbà tẹ́ ti ronú pìwàdà, ẹ gbọ́, tẹ́ ti mọ̀ yí pé n tó sọnù, ẹ ti mọ̀ bí tẹ́ ti ṣẹ̀, ẹ̀ kò sí wàhálà, àánú ó máa fàdúrà tì yín lẹ́yìn, á sì máa fàdúrà jagun fún yín.
Báwo ni mo ṣe wá fẹ́ rí Àyùbá báyìí? Mo ti lè lọ ọjọ́ ti tójọ́ mẹ́ta. Ẹ́ Kódà mi ì mọ bí tí mo lè wá sí bí mo ṣe jókòó, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ọjọ́ tí wèrè bá mọ̀ ipe wèrè ń ṣe òun, ǹjẹ́ náà ni wèrè orí ẹ̀ ti san. Ǹjẹ́ téèyàn bá mọ ibi tó ti ṣẹ̀, ẹ gbọ́, ǹjẹ́ náà ni ń tọrọ àforíjì. Ẹ gbọ́, àá bẹ lọ́hùn, àá dẹ̀ ṣàdúrà, àá fi tì í lẹ́yìn.
Àfà, ẹ ṣé, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà. Ah, bẹ́ẹ̀ tí n bá délé àfà, tí n bá padà délé yẹn, nǹkan tí n máa fi ojú Sálíù rí, tí n máa fojú ẹ̀ rí, èmi àti àlejò wà nílé ẹ̀dá rọ̀la.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ní isibiru wasọ́bìrù warọ́bìtù wọ́tàkùnlá la'allakum tuflihuna. Ẹ ṣe sùúrù tí ìbínú bá dé ni. Ẹ gbọ́, ẹ ṣe sùúrù tí ìbínú bá ti dé. Ẹ bá ti rí nǹkan bínú, ẹ ṣe sùúrù kẹ́ ẹ bá lè jèrè ní. Ẹ padà jèrè ọ̀hún pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé àfà.
Kẹ́ ẹ bá lè rí, kẹ́ ẹ tó bá lè rí nǹkan lọ́lọ́run fi ṣe gbogbo nǹkan yìí ló fi hàn yín. Ó ti jẹ́ nu.
Ẹ rà wọ́n. Ọ̀gá ní ẹ pè mí lórí ẹ̀ńtákọ́mù ní sí pé kí n wá. Ṣé wọ́n wà nílé?
Ẹ jókòó. Ẹ wá mi.
Mo fẹ́ lọ bá wọn nílé ni.
Kẹ́ lọ wo bàtà nínú ilé. Láì pé kí ni yẹn ṣe ń ṣe yín.
Ẹ kò ì lọ náà.
Ẹ máa lògùn sí i. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ṣe tí ń wọnú ilé tẹ́lẹ̀.
Ẹ má bínú, mo ní kí n bẹ̀rẹ̀ lónìí náà ni. Ẹ pínkì lọ. Ẹ bá ń wo Facebook mi.
Lórí ibo?
Whiteberry.
Ẹ̀yin ṣí Facebook. Kí lorúkọ tí yín?
Saliu náà ni Saliu. Password ẹ̀ ni ó ètò.
Ètò ní password.
777.
Password yín ni ó ètò. Ọlọ́run á fún yín lálàáfíà. Honey. Honey.
Oh, báwo ni ìjẹ́?
Ẹni tó pè mí.
Ẹ rà sà. Ẹ mo ti dé láti kan wálé wà ní.
Sàbúrì. Èmi ò máa bá ọ lẹ́jọ́ kankan. Ìwọ òpònú ayérádà àgbàyà tọ̀lé. Darling, ẹjọ́ wo ló ń bá rò?
Èmi bá a sọ. Ibi bá ń sọ̀rọ̀ kan.
Now let me tell you, gentleman, ìṣe ẹ ó ti tán nínú ilé yìí. Kí ni wọ́n ṣe? Ẹ́ ṣé o mọ̀ pé ìwọ ní epo ẹ̀dá tó ń dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí sílẹ̀?
Èmi wèrè wọn lọ́sọ bẹ́ẹ̀ fún yín.
Ìwọ kì í ṣe kú. Ọ̀tá fàsókè ẹ̀ tó yí dó borí, ọba yìí ò bá rí. Ẹ́ ọba ọ̀run wo nà?
Ẹ sà, ẹ wò ń máa wà kékeré gan táì ṣeré tafàtàfà ẹbí ẹ bá yẹn sí ní ìta lọ́fà bẹ́ẹ̀ tí mo bìnrin ẹgbọ́n máa tafa ni.
Tẹ́ bá fọwọ́ kàn mí tí bá jẹ yín fọ̀tí.
Darling, ṣọ́ra ẹ̀, má bàdá sí o, má bàdá sí àtọ̀. Ó gbọ́ gbogbo nǹkan tá a sọ nínú ilé náà.
Ẹgbẹ́ ọlọ́fà náà mi èmi ọfà.
Èmi ni mo mọ̀ tí mò ń bá yẹn.
Ẹ sweetheart, ọ̀rọ̀ pàṣẹ máa pè
Má dá sí, má bàdá sí rárá. Ah, oh, inspector, báwo ni?
Ọlọ́pàá ni. Ó máa gbé yín ni.
Báwo ni? Ẹ just four of them bí mo ṣe sọ fún ẹ.
Àwọn pọ̀ jù lórí èmi nìkan fọ́.
Mẹ́rin péré.
Ẹ wò bàbá yìí tí ò tún
Ẹ mo ti gbà, mo ti gbà.
Nonsense, idiot. Gbogbo wàhálà tí máa kó wa sí. Ayírádà àgbàlagbà.
Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. A ní láti fọlọ́pàá gbé. Nǹkan tó mú tí wọ́n máa ti kiri náà.
Máa ti cause lot of havoc nínú ilé.
Ṣé bó dẹ̀ ti kó rẹ̀ lọ? Ọlọ́run á dẹ̀ bá wa yanjú ìjọba.
It's all right. Ẹ káàsán. Ẹ káàsán bẹ́ẹ̀ o.
Ta ni o?
Ẹ ra sa.
Ṣé o sí o?
Ah, àwa ni.
Láti bo?
Ìyá Àyùbá kan la béèrè ń bí báyìí.
Ìyá Àyùbá?
Bẹ́ẹ̀ni.
Láti bo lẹ́yìn tí wọ́n wá?
Ah, àtẹ̀kọ́ ni, Èkó láti wá.
Ìyá Àyùbá tó yẹ náà lówó Èkó?
Rárá o, ìyá Àyùbá ò kó wọn jẹ́ wá lọ́wọ́, mo kàn fẹ́ rí wọn fún àwọn ìdí kan ni. Kódà àti ẹ̀ ti dààmú, mo ti rìn káàkiri àdúgbò yìí kí n tó ṣẹ̀rá láàánú kan tó dàbí ẹni pé ojú ẹ̀ ṣálẹ̀ mọ́ wọn lára ń bì báyìí ló fi fún mi ní nọ́mbà yìí pé tí n bá béèrè wọn bí, ó di dandan kí n bá wọn.
Ṣe rí ọ̀rọ̀ ìyá Àyùbá tẹ mẹ́nu báyìí? Lóòótọ́ bí ló ń gbé tẹ̀tẹ̀lẹ̀, ṣùgbọ́n mo ti lé dànù nígbà tó fẹ́ ba tọ̀tá mi jẹ́. Ṣe rí létẹ̀ ń wò yìí? Owó pẹ́ńsọ̀n reluwé mo fi kọ́ ìwọ̀n tí mi sì rí kí n tó kọ kékeré kọ́, aago 5 fẹ̀rẹ̀ àti jí ó lè bùjẹ́ mẹ́ta. Ẹ ṣe pé kéèyàn kan wá jókòó síbi kó máa jẹ mí lówó olódìndín ọdún 3 láì sí pé bàbá ẹ̀kú yẹ́mi lówó kọ́lé. Èmi ti lé dànù, kódà mo dẹrù rẹ̀ sí títì ni, kò gbé bímọ.
Ẹ jọ ń kú ẹ jẹ́ láì bí àbí tí wọ́n kó lọ.
Láti mò ń ṣàlàyé nǹkan fún yín láì pẹ́ kí sápò.
Mo ní mo dẹrù wọn sí títì ni ń ṣe àmọ́ bí wọ́n wà pẹ̀lẹ́ tóbi ibi tí mo rán yín kọ́.
Daddy mi, mo dé bẹ́ẹ̀ ọ̀nà àfihàn yẹn wà ní daddy mi.
Ọ̀dà tó bá ti wá dìrọ̀lẹ́ tá a bá ti rí i, ó padà lọ bá ní sọ́mu ti yẹ.
Kò sí pẹ́lẹ́ sà.
Ẹ dúró, uncle, wọ́n ti kúrò níbí báyìí àti pé ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tí wọ́n lè kó lọ rárá.
Mo ní èèyàn ò gbé bímọ, mi ò mọ ibi tó ń gbé. Ṣé ni tí mo dẹrù rẹ̀ sí tí mi fẹ́ máa tọ pinpin ibi tó kó lọ? Kò sí nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀.
Ó dáa, ẹ ṣé gan, máa tún tẹ̀síwájú.
Ọ̀dà ire o.
Ẹ ṣé.
Tó bá dìrọ̀lẹ́ tá a bá ti rí i, ó padà lọ.
Daddy, ta làwọn?
Ó ń béèrè ìyá Àyùbá àtọmọ ẹ̀. Mo sì ní mo ti lé dànù síta sómi ìmọ̀ tó ń gbé mọ́.
But daddy, mo mọ ẹni tẹ́ ẹ̀ ń sọ yẹn, kódà mo mọ ilé ẹ̀ gangan.
Mo tí Àyùbá ń gbé ẹ kí wàá ní ìpàdé wèrè àtọ̀sínwín, kí ní ìpàdé wèrè àtọlọ́jà, kí n tiẹ̀ pẹ̀lú ìyá Àyùbá? Gbogbo ohun tí n bá ti rán ẹ tí n sì fi lé ẹ lọ́wọ́ tó bá fẹ́ máa tọ pínpín ẹ, ó ní tí n fojú rẹ rí.
Àga wà ní ẹ̀gbẹ́ lọ́hùn tẹ bá ní láti fa omi, bóyá a lè fẹ́ fọṣọ tàbí bí ìnáwó bá tún dé. So gbogbo yẹn lèmi náà ti wọ̀ round kí ó tó jẹ́ pé bí ni mo sọ fún agent.
Ẹ ṣeun o. Ẹ ṣé o.
Ìyá wa, inú mi dùn pé gbà tá a dé bí báyìí, ẹ̀yin náà láì gbogbo nǹkan tí a dé bá, torí ó tó bí ilé mẹ́ta tí àwọn agent yẹn mú mi lọ, ṣùgbọ́n gbà tí mo dé bí, ọkàn mi balẹ̀ torí mo mọ̀ pé máa láìkẹ́ àbí Àyùbá.
Ẹ ṣe gan sa. Ẹni tí ò ní ẹ̀wò tó lóun ò fàjẹ́ bó ṣoṣù kò ní gbà, àti pé ilé aláwọ̀ ibi tọ́lọ́run bá dẹ̀ ń gbé mi mọ́láìkí máa mi máa gbé. Ìdí nìyẹn tí mo fi sọ wípé ẹ ṣọwọ́ yín á máa lọ sókè. Gbogbo nǹkan tí rere tọkàn yín pòǹgbẹ fún Ọlọ́run á ṣe fún yín. Ìdùnnú báyà àti àlàáfíà òun lẹ́rìí fi máa lólé ayé yín.
Ẹ wá tí n bá ṣe wọn bá oore tá a bá ṣe fún yín náà. Ìbá ló yẹ kẹ́ ẹ dúpẹ́ mọ́, Ọlọ́run ló ní gbogbo rẹ̀ lọ́dọ̀, àti wípé ẹ̀yin àgbà máa ń pa lówe pé gbà fún múrí nílé òun náà ní gbàdá lóko. Ó yé mi, ó yé mi ju gbogbo ìyẹn lọ, ó lè má yé ẹ̀.
Ẹ ṣe nǹkan sá, ní àgbèsà Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́ sá. Ọwọ́ yín tó ti ń lọ sókè kò ní wálẹ̀ láéláé. Ọlọ́run á gbàdúrà yín. Ohun rere tẹ́ ọkàn yín kò ní kọ́ lọ ṣe fún yín.
Ẹ Ayuba, mo fẹ́ kó o di nǹkan kan mú láti wákàtí lọ. Ìyá wa, sẹ́yìn náà ń gbọ́, ẹ ti di ara family mi látẹ̀lé lọ, ṣùgbọ́n tẹ́lẹ̀ òun ṣe bí ọmọ ọ̀dọ̀ mi ni. Nísìnyí wàá máa gbé lọ́dọ̀ mi, wàá máa ṣe oúnjẹ fún mi gẹ́gẹ́ bí ọmọ tí mo fi inú ara mi báyìí bí tàbí bí àbúrò mi. Position tí mo tò ẹ́ sínsìn nìyẹn. Mummy wa, anything tẹ́ bá ti need, mo ready láti máa provide ẹ̀ fún yín. Àwọn ẹran ti papọ̀ mi egun báyìí àti di family, àti di family kan. Nǹkan tí mò ń sọ yìí ó lè má yé ẹ̀yin o, ṣùgbọ́n yé èmi jù báyẹn lọ.
Ẹ ṣe gan sa.
Ó jàre, Ọlọ́run á wà pẹ̀lú.
Ẹ mọ nǹkan sà, ṣé ẹ rí nǹkan tó ń ṣàlàyé fún yín sí ni wípé mi ì ní lè tẹ̀lé yín lọ bá ṣe ń lọ iná. Mo fẹ́ fara mọ́ màámi díẹ̀, tó bá ti wá di ní ọ̀la lágbára Ọlọ́run, màá wá bá yín.
Ẹ̀yẹn náà ti pọ̀ jù. Èmi tiẹ̀ ń wò pé bóyá kájọ máa lọ ni gbogbo àwọn nǹkan tó wà ń ta lè padà sílé kíákíá.
Ẹ gbogbo ẹ má wọrí ṣe ti lọ, èmi àwa bá yín lọ́la ṣẹ́ gbọ́.
It's all right.
Àwa lọ́la.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ ṣé. Ẹ má wulẹ̀ lẹ́yìn sí mi. Ẹ̀yin bọ́ ìdá ìwọ tán mọ́tò bá yẹn gbé mọ́tò wá.
Ó dàbọ̀ sá o.
Ó jàre, hello. Ẹ bá mi ń bẹ̀, bá mi ń bẹ̀. Hello.